Everybody. You are welcome to my life. Ẹ káàbọ̀ sórí ìkànnì.
Tá a bá ń sọ jẹ́ ojúlówó tó gbajúgbajà láwùjọ, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Ilé-iṣẹ́ là ń sọ nípa rẹ̀. Tí ẹ̀yin sister àti mummy tẹ wà in vogue bá fẹ́ wọ́n yàtọ̀ sí àwọn ṣàgbẹ̀lójú yòyò. Àwọn product oríṣiríṣi amáradán àwọn ènìyàn àdúgbò tárí mìíràn jọ̀jọ̀. Ilé-iṣẹ́ Most Beauty Product, No White Body Cream, chocolate for dark skin, F cream fún àwọ̀ owó mọ́lọ́lọ́lọ́, cream láti treat pimples náà wà ní products, dark knuckles fún gbogbo àwọn tó fẹ́ ṣe àtúnṣe sí knuckles wọn.
Hello, good afternoon, good morning, everybody. From where? Please help share to invite others. To invite others. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. Èmi tí yín tòótọ́ Abiyamọ Ayé on the line. Ní tòótọ́ Abiyamọ Ayé on the line. We are live on YouTube and Facebook at the same time today. To my life, please try to share as you come in. Try to as you come in. Good evening, good afternoon, everyone. Mommy Peter Abike Omologo, you are welcome to my life. I love you with the love of for coming around. Please help share. Please help share to invite others.
Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ cream tó jẹ́ ojúlówó tó gbajúgbajà láwùjọ. Jìnnà. Iléeṣẹ́ Most Beauty Products là ń sọ nípa rẹ̀. Tí ẹ̀yin sister àti Vogue bá fẹ́ ra cream tó jẹ́ ojúlówó yàtọ̀ sí àwọn ṣàgbẹ̀lójú yòyò. Iṣẹ́ amáradán amárajọ̀lọ̀ tí àwọn ènìyàn á dùn wò tárí mìíràn jọ̀jọ̀. Ilé Beauty Products lẹ ti máa rí wọn. Snow White Body Cream, chocolate for gas cream fún gbogbo àwọn tí wọ́n fẹ́ kí àwọ̀ wọn mọ́ lọ́lọ́lọ́. Cream láti tí náà wà nílé iṣẹ́ Most Beauty Products. Dark knuckles fún gbogbo knuckles wọn tó dúdú tó ti ṣá àti oríṣiríṣi cream tẹ́ bá fẹ́ nílé iṣẹ́ wa. Wàdò pọ̀ nílẹ̀ yàtọ̀ òkè òkun ni wọ́n lè ròyìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ṣe ẹ̀dínwó. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 081255812. Facebook Most Beauty Products lórí lónìí, a ò sì ní já ọkulẹ̀.
Yes, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbé wò wá ní wákàtí. Mi tí yín tòótọ́ Abiyamọ Ayé on the line. Please help me invite others. A ní ọjọ́ músolókùn ní a máa ṣe gbogbo ẹ̀ ní kọ́mọ́ kóbó. This is going to be final analysis for this phase of the This is going to be my final analysis on this phase of the saga. Either you are a lover, you are a hater, or whoever you are, advice. So far as you are a truth sayer and you really want to know the truth, advice you just sit and watch. Sit and watch one or two things. Sit and watch, you will learn one or like I said earlier, we are both live on YouTube, Facebook today for this show. Ẹ jọ̀ọ́, share, kẹ́ bá mi invite àwọn èèyàn kan mọ̀ pé orí ìkànnì tí a wà. You are welcome to my live, everybody. From wherever you are watching me from, I love you with the love of Christ. Thanks every time you see my notification. Thanks for always being there. Thanks for believing in me and thanks for in me. So we are about to start the show, but briefly before we go into the show of today, I want to use my vendors to you. The first vendor I'll be talking about today is Hair. At Sovereign Hair, they sell strictly. Are you a wig diva? Do you love to wear luxury? Are you that sort of person that hates anything that is of luxury? Then I tell you that you are looking at the very best hair plug that you can trust your money's worth. A hair plug that is guaranteed, that is a money back guarantee if you are not satisfied with what you want, and you even need to return it because you are getting it directly from the factory to your doorstep. You can customize your hair, covering hair, and you will get exactly what you order. You can reach out to them on Facebook, and you can also reach out to them on that is going to be attached to my caption immediately at The reason why I made that caption easy that way is because of àwọn tí wọ́n máa, all these jobless generations that they pay 1,000 go about and start flagging people off. But at the end of my show, I'm going to the caption properly. Yes, Emma, trying to share here also to invite others. And my next plug here is Most Beauty. At Most Beauty, they produce organic, when I say organic, natural ingredients. That is what they use in production of their and beauty products. Beauty, you get the opportunity to choose any skin that you need for your skin. Either you just want your skin to glow, your skin tone, either you just want to remove some your skin and you are scared that, ah, am I going to buy another again that is going to change my skin or is going to harm my skin? No, at most they sell organic skincare products that any cravings you want when it comes to a glowing skin. So ẹ̀yin tèmi, ẹ ṣe orí ìkànnì. So we are starting this show now in the name of the Father, Holy Spirit. Thank you all for coming around and thanks for sharing. So lórí awuyewuye ọ̀rọ̀ tí ó ń lọ, òun mo ní pé mo farabalẹ̀, mo jókòó, mo ní ọ̀rọ̀ yìí òye ni ó gbà. Yes. Why tí ọ̀rọ̀ yìí tó ṣe gba òye ojú pé ọ̀nà tọ́rọ̀ yìí social media, ọ̀nà tí ọ̀rọ̀ yìí tó gbà wọlé sí social media, circumstances tó surround nígbà tí ó dé, òun ni kò really jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọ́n fẹ́yàwó kẹrin, wọ́n fẹ́yàwó kẹrin. On this show tonight, I am going to be unbiased, going to hit the nail on the head. Ẹni tí ọ̀rọ̀ yìí bá tábà, please, in good faith, I know that what I have come here to do tonight to hear my own opinion and chip in some truths for to understand exactly how the matter is. Tí a bá ní pé ká wò critically pé ọ̀rọ̀ Alhaja Anjorin, when did it start on social media? It had an issue with her colleague, actress Abraham, which has been resolved. Middle of this awuyewuye ni kò pẹ́ kó gbọ́ pé Alhaja Lizzy Anjorin wọ́n marry. Wọ́n padà gbọ́ nísìnyí ni pé wọ́n leak news wedding yẹn ni, that it wasn't meant to be a public consumption at the time the news was leaked. But if we can all recollect, the reason there was so much support, there was so much when Fola came into the picture was because at the time Alhaja Lizzy Anjorin was being banned on social media by virtually everybody. And I was among those people coming for her because of the stand on Toyin Abraham. At the end of the the reason why the matter dragged that much is because, number one, Lizzy was just new to this fake thing. Gbogbo wa la mọ̀ bí overzealous fans ṣe máa ń ṣe, just like this competition now that they are trying to bring actress Funke Akindele and this actress Toyin Abraham. Gbogbo wa la rí pé for every time Funke Akindele brings out a movie and actress Toyin Abraham mentally is out with us, there is always a bash in from some of their overzealous fans. That was exactly things back then when this issue on came online. It was dropped the comment, but Alhaja Lizzy felt it was directly from Abraham, and the matter was back and forth, back and forth. And reason why I had to go to this Genesis was because in my yesterday, one of my mommy said something that Alhaja Lizzy went to Esabod to fight. Òun ni mo ṣe láti padà sí how Alhaja Lizzy came under Esabod's platform. Fine, mo sure pé tó bá yẹ pé any of our platforms ní Alhaja Lizzy ọ̀rọ̀ Toyin Abraham or no Toyin Abraham ṣẹlẹ̀, we would have told her immediately, you cannot fight this person based on what a fake profile said. Not new to fake profiles. I don't understand what is going on on Facebook, but my is uninterrupted. So I have every reason to believe. I don't know what is going on with Facebook. I lagging because my YouTube is running smoothly. So I can't really state pé nǹkan tó ń fa ìlélẹ̀. So like I said, ẹ jọ̀ọ́, please help me with the love. I come out like this, they don't know what I want to say. And really, ọ̀rọ̀ mi ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó máa help a lot of us. Going to help a lot of us, and we are actually going to have closure on this issue. Going to help our understanding. So please don't flag me. Just have to say, like I said, I am not here to bash anybody, and I am not here to take. I'm coming here tonight to say it as it is. So don't interrupt my show. So the reason why I had to very beginning is to establish the main reason, number one reason how Alhaja Lizzy on Esabod's platform. It's issue between her and Toyin Abraham, and she was informed about fake profiles, how unsolicitedly, how they create problem for the people claim to be supporting. You are welcome to my life. Ìwọ Fafaramade, I love you with the love of Christ around. I think at this point I need to comment so that I won't seem like I am ignoring any of and my daddy's orí ìkànnì right now. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, nǹkan tí ó jẹ́ kí Alhaja Anjorin Sorry, on YouTube, whenever Facebook posts, I'll have to pause an issue with you on YouTube, but tí Facebook bá ti pause, mo máa láti pause so that the show can run smoothly on both pages. So, like I said, she wasn't properly advised, maybe intentionally. Issue between her and actress Toyin Abraham more than necessary. I do not know. Èmi mọ̀ pé for anybody that is meaning well for her, rest and peace of mind for her, she was supposed to be said about fake profiles and how they run on social media. Maybe if she had that prior information, probably wouldn't have gone so far with that.
About fake profiles.
Ẹ má bínú, I'm trying to read comment. Another device. So bí mo ṣe ń sọ, if she was duly informed about how fake profiles operate unsolicitedly for people they claim to be supporting, mo sure pé issue yìí dey point to escalate dey. And thing that was noticed is that ní ìgbà tí awuyewuye yìí tó ń lọ, ìgbà yẹn ọ̀rọ̀ Fọlá ló kọ̀ dé ní òjijì tó land sí lover. Ìgbà tí Fọlá dé wá ní gbogbo ayé ni wọ́n béèrè lọ́wọ́ Fọlá pé at this point, Fọlá, you said it in black and white that you do not need Alhaji Abdulateef, that all you needed was you and your children so that you can on Gistlover's platform. You were wa you put him out on a stake. Àwọn blog bàbá ọmọ ẹ ṣáka ṣàka bó conscience ẹ ò dẹ̀ ever prick ẹ for once pé ah, ọkùnrin yóò dẹ̀ rí bí elé ebẹ́nu ara ẹ ló fi sọ ó ní wá lọ sọ́dọ̀ Alhaja Lizzy, that maybe Alhaja Lizzy be able to support him with some money so It back. Ẹnu ara ẹ ló fi sọ àsí ń bẹ̀ bí òótọ́ ni. It came from you. You said things yesterday between Alhaja Lizzy and Alhaji Abdulateef. I was hearing those things pé, ah, báwo lọkùnrin ṣe máa sọ̀rọ̀ this much? Same time, èmi náà kọ́ tún padà wá rówó náà ni pé ọmọkùnrin ṣe ṣe bí eléyìí sí ẹ. For somebody so much for you, tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ Alhaji Abdulateef, yẹ kó ṣe gbogbo nǹkan tó ṣe. Full of voice note, ibi tó ti sọ̀rọ̀, different places tó ti sọ̀rọ̀ thing. Mo rò pé ẹnu ọjọ́ mẹ́ta yìí ni reality ṣiṣẹ́ ṣe ń. There was a time tó wá ń brag pé ìwọ tó ń dóko better. Ṣo rántí ìgbà tó fi sọ? In case tó bá rántí ẹ̀ fún ẹ nísìn, like tó dìídì jẹ́ kí gbogbo èèyàn lórí social media mọ̀ pé tí ń dó okó ọkùnrin míì níta, ó ti move on. Even in your show yesterday tó ń fi Alquran búra, ó búra pé 5 months after Alhaji Abdulateef's wedding with Alhaja Lizzy Anjorin, no man touched you, meaning that after 5 months you were open to other men. If you were not open to other men, ó yẹ kó búra yẹn pé láti ìgbà yẹn up till now, ọkùnrin tó ti kọ̀, because pé tóbìnrin bá ti kọ̀ ọkùnrin ló máa gbéra ẹ̀ sílẹ̀ fún ọkùnrin láti bá sùn. You are welcome to my life, my beautiful mommy Olabisi Toluwani Babintin. Thanks for coming around. I love you with the love of Christ. Èmi believe pé nígbà tí wọ́n fà mọ̀ pé 5 months lẹ́yìn tí wọ́n lọ fẹ́ Alhaja Lizzy Anjorin, just 5 months after he left, just 5 months after he left, you have been open to all. Then mo láti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó ń jà fún? Kí ni nǹkan gangan gangan pàtó tó ń jà fún? I don't understand what you are fighting for. I honestly do not understand what you are fighting for at this junction. Ó kọ́kọ́ sọ níbì kan olóòní ìdẹ̀, kí ló fẹ́ fi ṣe wọ̀bọ̀wọ̀bọ̀ ẹni tó kó lọ gbé nílé obìnrin kan? Kó tó di pé mo máa sọ̀rọ̀ further, Fọlá, ṣó mọ implication dragging tí àwọn bloggers tí wọ́n drag ọkọ ẹ̀? Jẹ́ kí wọ́n sọ kinní kan fún ẹ. Ṣó mọ̀ pé tó bá yẹ pé o fi ra ẹ sí ipò tí Alhaji Abdulateef ti lọ, wàá realize pé nǹkan tó ń ṣe fún wọn kò lè jẹ́ kankan for now. Ọkùnrin tẹ̀ ń bàjẹ́, tẹ̀ ń borúkọ ẹ̀ jẹ́, tẹ̀ ń sọ pé lórí burúkú ọkùnrin ni, tẹ̀ ń sọ oríṣiríṣi, tó yẹ pé any of his friends tó bá speak in his blogger ẹ̀, wọ́n máa drag ẹ̀. Kí ló rò pé ó fẹ́ ṣẹlẹ̀ sí àwọn business associates wọn? Have you sat down to actually ask yourself pé okay, ọmọkùnrin yìí, kí tiẹ̀ ní ṣe for now? Ṣó mọ̀ pé tó bá yẹ pé Alhaji Abdulateef wọ́n ń ṣe white collar job, ṣó mọ̀ pé the way tí wọ́n ṣe ń drag wọn lórí social media is enough for him to have lost his job long before now? Ṣó mọ̀ bẹ́ẹ̀ pé the way tó ṣe ń drag wọn by now, kò sí ibi tó ti lè máa ṣiṣẹ́, wọ́n á ní pé kó ṣì máa lọ lé náà, especially if it's a professional job? Ká wá pa ìyẹn tí sẹ́gbẹ̀ẹ́ kan pé òkè, wọn ò ní ọ̀gá, iṣẹ́ àdáni ara wọn ni wọ́n ní, meaning that kì í ṣe staff wọn gan ló fẹ́ lọ meet anybody pẹ̀lú business proposal ní ìta, àwọn fúnra ara wọn. Ṣó o ti béèrè bóyá Alhaji Abdulateef, pẹ̀lú the way tẹ́ ṣe ń demonize wọn, tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé èèyàn burúkú ni wọ́n, can he even be able to enter into a public transport without anybody attacking him? Ṣé ẹ ti ro aspect yẹn náà pé bó ṣe wà yẹn, wọn ò lè dá rìn ibi tí àwọn bloggers ẹ tí wọ́n bà wọ́n ní orúkọ jẹ́ dé? Alhaji Abdulateef, wọn ò lè dá rìn ní títì without Escorts, because amarẹ́ni máa bú wọn, amarẹ́ni máa gbé wọn ṣépè, amarẹ́ni máa sọ oríṣiríṣi. So ṣé ẹni tí ò lè rìn publicly without police escort, òun ló fẹ́ lọ from one company to the other to go and get contract? Because according to you, contract ni wọ́n máa ń gbà. Ṣé o ti ro implication nǹkan táwọn bloggers ẹ̀ ń ṣe? Ṣé o ti wo how it has affected his life? Have you been able to ask yourself that ṣé ọmọkùnrin ṣó ti lè ṣe iṣẹ́ láti jọjọ́ ẹ̀? Ọwọ́ ara ẹ ló fi gbé recording tọ́jú òbò ẹ síta. If that man did not have intention of coming to you, he won't say that to you. Ìjọ tó ti marry ni wọ́n ti máa lọ. He went out of the way to go as far as giving you that assurance kọ́kàn ẹ lè balẹ̀. Ìwọ tó ti ń dó okó mi mọ́ wọn lára láti 5 months after he got married to Alhaja Lizzy Anjorin till today, you are still dragging. What are you dragging? Before I play the voice note of on anybody, mo fẹ́ dá gbogbo wa padà sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ when Alhaji Abdulateef granted an interview. Ẹ ní bínú, interview yẹn, tí a bá really fẹ́ gbọ́n ọ̀rọ̀ yìí yẹ́bẹ́yẹ́bẹ́, ta fẹ́ ní critical analysis lórí ẹ̀, we just have to visit that interview he granted, because that was the only time this man came out to tell his side of the story. Even though we all bashed him pé ọkùnrin ló ṣe máa ma sọ̀rọ̀ bí obìnrin, kinní kan kinní kan, he was pushed, he was this, he was that. Ìkọ́ ẹ̀yọ̀kan ni mo notice, none of the wives came out to debunk any of the allegations leveled against them. Not one. So ọ̀rọ̀ yìí ó máa necessary gan fún àwọn tó tiẹ̀ ń béèrè ń pé kí ló dé tí Alhaji Abdulateef tí wọ́n kọ̀ tiẹ̀ ń fẹ́ ìyàwó kiri, tí wọ́n ò dúró ti ìyàwó ẹyọ kan. I think at this point I need to connect this to my speaker.
Enter to Bluetooth.
Just a minute, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ó yẹ kí n ti connect ẹ̀ for now. Oh yeah, please, you will do me a favor. I will need you in the love and like section. Ṣe mọ̀ pé èmi kọ́ ló ní copyright nǹkan tí mò ń play, so mo máa need yín ní love and like section. Please, love button, please.
Kó lọ party, kó club, kó ṣe fàájì, kó raṣọ. Ìgbà mi máa ń fún lówó school ọmọ, kó lọ sanwó school láti lọ fi raṣọ party. Ẹ káàárọ̀, ẹ káàsán. Fọlá ìṣègùn àti ẹ pé kò lè san 1,000 to 1,200 láyé. All she knows, kó lọ party, kó lọ party, kó club, kó ṣe fàájì, kó raṣọ. Ìgbà mi máa ń fún lówó school ọmọ, kó lọ sanwó school láti lọ fi raṣọ party. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo yá ṣe ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rin àgbáyé o. Orúkọ tèmi ni Abdulateef Lawal Adégbóyèga, ọkọ Alhaja Aishat Lizzy Anjorin Lawal. Gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ̀yin ni mo pe o, kí a bá mi gbọ́ ní tí mo fẹ́ sọ lénìí, kẹ́ ẹ lè rọ́gbọ́n kan àbí méjì kọ́ níbẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ti níyàwó, àbẹ́yìn tẹ́ ti níyàwó tẹ́ ti fẹ́ fẹ́ yàwó, màá fẹ́ kẹ́ ẹ fi sí ọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ ẹ lè rọ́gbọ́n kan àbí méjì kọ́ níbẹ̀, torí pé wọ́n ti ń ṣe kínní ti pẹ́. Mo sì sọ́dọ̀ láti má sọ nǹkan kan torí pé ọkùnrin ń ṣe kótókótó. Àmọ́ ṣá, kàkà kí ewé àgbọn wọn kó rọ̀, ṣe ló túbọ̀ ń peléke sí wọn rẹ́dì láti dákẹ́ oríṣiríṣi irọ́.
Mind you, this video we are listening to, rather the audio we are listening to, was made September 19, 2021. This was like few months after tí wàhálà ti pọ̀ gan tó ń ṣẹlẹ̀ ní orí social media.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n ti pamọ́ mi tí mi ò sọ̀rọ̀. Àwọn fẹ́kẹ̀ mọ̀ pé gbogbo tẹ́ ti ń gbọ́ láti yọ ìwà irọ́ tó jìnnà sóòótọ́ ni. Òdodo bẹ̀ mo fẹ́ sọ fún yín lẹ́nu, mo lè ṣèlérí fún yín pé kò ní sí ọ̀kọ̀ọ̀kan ní tó bá sọ fún yín lẹ́nu bíbà yìí, bó ṣe jẹ́ ni mo ṣe máa sọ. Ẹ̀yin àáfà gbogbo ẹ̀sùn bí ẹgbẹ́ ni mo fẹ́ sọ o. Tó bá yẹ pé mùsùlùmí, gẹ́gẹ́ bí mùsùlùmí, mi yẹ táìtù láti fẹ́ ìyàwó kan àbí méjì àbí mẹ́ta. Mo fẹ́ kí a bá mi gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Ìyàwó mi tí mo kọ́kọ́ fẹ́ ní àárọ̀ ọjọ́ mi tó ń yẹ Rámọ́tà, ìyá Ayọ̀mídé, a jọ fẹ́ra, a jọ wà papọ̀ fún ìgbà díẹ̀. Àmọ́ ìgbà tí ọ̀rọ̀ ò fẹ́ yíra mọ́, tí ọ̀rọ̀ ò yẹra wa dáadáa síra wa mọ́, à láti fira wa sílẹ̀, torí pé à ń gbọ́dọ̀ kan gbọ́dọ̀ sí ìyàwó náà kọ́ pa ọkọ náà ìyàwó pa. Mo rò pé ọlọ́gbọ́n èèyàn tó bá yẹ fẹ́ máa di bẹ́ẹ̀ yẹn, ó bẹ́ẹ̀ ta kẹ́yẹ̀tẹ̀ yà fúnra yín kó máa lọ lálàáfíà dàn pé ẹ wá ń lura yín tó ti yé. Àtìgbà náà dẹ̀ lélẹ̀ yìí tá a ti fira sílẹ̀, mò ń tọ́jú àwọn ọmọ ẹ̀ bó ṣe yẹ kí n tọ́jú wọn. Kódà àkọ́bí ọmọ ẹ̀ ó ti wà ní ìwé gíga báyìí tí mo lè ń ṣe ẹ̀tọ́ mi tó yẹ kí n ṣe.
Nǹkan tí Alhaji Abdulateef tí wọ́n sọ yìí, mo ṣe máa a ṣe máa dé ibi tó yẹ pé mo máa play voice ìyá Yọ̀mídé yìí fún yín, níbi tí ìyá Yọ̀mídé ti sọ pé wọ́n ń tọ́jú àwọn ọmọ wọn, wọ́n ń sanwó school àwọn ọmọ wọn. A máa gbọ́ ibẹ̀ yẹn, a máa gbọ́ náà. So you can all establish now that the first marriage, because Muslim, wọ́n máa sọ pé ọkùnrin Muslim ò kì í kọ ìyàwó, wọ́n máa ń fẹ́ ìyàwó mọ́ ìyàwó ni. Due to irreconcilable differences and probably they fell out of love. That was what brought about the second wife. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mò ń tọ́jú ẹ̀bí ṣe kí n tọ́jú ẹ̀bí bàbá sọ́mọ. Mo lè dúpẹ́ fún òun náà fúnra rẹ̀. Mo ṣàdúrà fún gbogbo ibi tó wà, kó ló bá mi ṣàánú ẹ̀, kó bá mi gbá láàánú dìde fún, torí pé obìnrin gidi tó fẹ́ jèrè ọmọ lọ́jọ́ alẹ́ ni. Mi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ títí ẹ̀.
Àṣeyàwó, àṣeyàwó, àṣenìká, àṣeyàwó rẹpẹtẹ. Oyin Sasọjí, kẹ́mi má sọ̀rọ̀ ni, ẹ má yẹ kẹ́mi sọ̀rọ̀, torí ní ìsìnkú tí mo ṣe pè é ní pé mo wá pè láti fúnra rẹ̀ báyìí pé kí ni rubbish Táyọ̀dé lọ sọ lórí program. Mo ní gbogbo ọkọ tó wù kẹ́ lè máa ṣe wà àti Lizzy mi ò dá sí i. Mo ti sọ fún Lizzy fúnra rẹ̀ nígbà tó ṣe wedding. Mo fi Ọlọ́run búra fún Lizzy, mo sọ pé mo yọ̀ọ̀da ọkọ láyé lọ́run.
Lórí títí Mọ̀nsúrà ìyá.
That's the second wife lẹ gbọ́ ohùn wọn nísìnyí tó sọ pé àwọn yọ̀ǹda Alhaji Abdulateef fún Alhaja Lizzy Anjorin láyé lọ́run. Mind you, this second woman tá ẹ̀ ṣe gbóhùn wọn tán yìí, wọ́n ti lọ fẹ́ ọkọ ìmíì. She has gone to be married to another man. Ẹ yẹ ká máa gbọ́ lọ.
Mo fẹ́ nílànà Islam. Wọ́n sọ káàkiri lórí social media pé òun ní legal wife. Mi ì ṣe legal wife pẹ̀lú ẹ̀ o. Mo fẹ́ nílànà Islam ní káì tá a máa ń ṣe àjọṣe. Mo fẹ́. Kò pẹ́, ó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn kọ̀ọ̀kan. Mi fẹ́ lọ dípà bẹ́ẹ̀, máa yán bí èlò kan fún yín. Ó níjọ́ kan mo travel, mo lọ fúnṣẹ́, mo dágbére fún ọ̀sẹ̀ 2 mo fẹ́ lò. Àmọ́ iṣẹ́ tá a lọ ṣe kò tí ì ready, wọ́n ní ká padà sékòó. Níjọ́ kẹfà ni mo padà délé. Ìgbà tí màá délé pẹ̀lú ìyàwó mi, mo bá ọkùnrin nílé pẹ̀lú ẹ̀, àáfà tó wọ aṣọ mi sọ́rùn. Ìyá, kí ló ṣẹlẹ̀? Tá délé? Ó ló wá ṣe álúà fún òní láti jẹ ẹ̀fà. Làwọn ọmọ mi sọ pé ó ti wà nílé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àáfà mùsùlùmí, tẹ́ bá fẹ́ lọ ṣe álúà, ṣé ẹ máa lọ ṣe álúà fún ìyàwó níyàwó tọkọ ò sí nílé níjọ́ 6 nínú ilé wọn, tẹ́ tún máa wọ aṣọ ọkọ ẹ̀ sọ́rùn? Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n bẹ̀ mí, mo gbọ́, torí máa ń always rò pé tí bá bàjá, ibo la fẹ́ kọ́ ọmọ sí? Torí mo pé tí marriage bá break, ọmọ ló máa ń sò jẹ ìyá ẹ̀ ní most time. So mo ro tàwọn ọmọ, torí mo nífẹ̀ẹ́, mo jẹ́ tó ẹbí gbogbo wọn, mo jẹ́ tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ púpọ̀, mi ò fọ̀rọ̀ ọmọ ṣeré. So mo dáríjì, ìyẹn lọ bẹ́ẹ̀. Ó lọ, kò tún pẹ́, oríṣiríṣi tún wọlé lábẹ́ o tí mi fi mi ní tí bá ní kí n máa sọ máa ọ̀nà mi ìfẹ́ gbá yín lákòókò. Ó tún pẹ́, mo tún ka lẹ́lẹ́kejì pẹ̀lú bachelor tó ń gbé òkè wa. Mo bá bachelor tó ń gbókè wa nínú yàrá pẹ̀lú ìyàwó mi. Ó wọ nínú bedroom ni o, ó wọ short knicker, ìyàwó mi wọ nightie, transparent nightie òun ìyàwó mi wọ, ó jókòó sórí bẹ́ẹ̀dì. Mo bá ọkọ ẹ neighbor wa tó jẹ́ bachelor, mo bá nínú ilé pẹ̀lú ẹ̀ tó jókòó tì.
Nínú ilé wa, nínú yàrá wa of my matrimonial home. Tí ó bá dàbí irọ́, ẹni kó jáde kó wá sọ pé irọ́ ni mò ń pa, àbí kẹ́ ẹ lọ bí landlord ilé tájọ́ ń gbé nígbà náà, torí mo lè fẹjọ́ sùn landlord pé nǹkan bá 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 ìṣẹ̀lẹ̀, pé ṣé irọ́ ni mo pa àbó òótọ́ ni mo sọ.
Ṣé a ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú second wife? The marriage went sour due to infidelity. Okay, I know the next question you will ask is, ìgbà tí ìyá wa ṣe, ṣé wọ́n wá kọ ìyá àtàwọn ọmọ tọmọtọmọ ni? Ẹ máa gbọ́, ẹ máa dé point, a máa dé point yẹn, a máa dé ibẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni, mo tún gbọ́, ó tún yá, mo tún ka pẹ̀lẹ́ lómi again. Èyí tó dùn mí jù mí yẹn ni pé ẹni tí mo ka pẹ̀lú yìí, ẹni tó máa ń rán mi sí, wọ́n á ti rán mi sẹ́ni yẹn tó ẹ̀ márùn-ún. Àṣálẹ̀ ìyàwó mi ló ń rán mi sí, tèmi ò mọ̀. Àṣálẹ̀ ló ń rán mi sí. Kódà ìgbà míì gan á kówó fún mi, á ní kó tó bá wọn kó fún ẹni yẹn pé àwọn ọjọ́ ń dájọ́, whereas àṣálẹ̀ ló ń rán mi sí. Ìgbà tó yá, Ọlọ́run tàṣírí wọn lé mi lọ́wọ́. Ìgbà táṣírí máa tú sí mi lọ́wọ́, ó jẹun tó dùn mí gan. Mo wá fara ya, tó yẹ kó jìjà, tó yẹ pé àwọn ará ilé ìjọ náà wọ́n lè dà sí, wọ́n wá sí pé kí ló ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n tó ń gbé pé kí ló ṣẹlẹ̀, mi lè rojọ́, torí ọ̀rẹ́ mi lójú tí ojú òtì mí, ẹni ò ní tìjú ni. Mi lè rojọ́. Wọ́n ní kí ló ṣẹlẹ̀, mi ṣáà wọ́n ní kí ló ṣẹlẹ̀, mi ṣáà jẹ́ kó sọ̀rọ̀, mi jẹ́ pé mi náà sọ̀rọ̀, mi fẹ́ lè mi lè tọkọ́ tí ó ṣẹlẹ̀. Mo á jáde, mo lọ sí títì, mo lọ wá nǹkan kan kí ló mi fi wálẹ̀ kí n tó padà wọlé. Ìgbà tó máa fi padà délé, ìyàwó mi ó ti lọ pọlọ́pàá sí mi. Lọ́rọ̀ kan ṣá, wọ́n gbé mi lọ sí Ìṣẹ̀rí police station lọ́dún yẹn lọ́hùn. Bàtà dé station, mo ní kó jẹ́ kí n lọ kó nǹkan mi kúrò nílé, pé mo fi lélẹ̀ fún kó máa lọ. Ó ní láíláí pé mi lè mú nǹkan kan, pé gbogbo tó mu ní nílé ẹ̀ pátápátá, pé gbogbo àwọn ọmọ òun ni, báwọn ọmọ òun ti jogún ẹ̀, pé mi lè mú anything. Mo ní káwọn ọlọ́pàá bá mi bẹ̀ pé kó jọ, kó jẹ́ kí n mú aṣọ tí màá máa wọ̀, mi ṣáà ní rìn hòhò. Ó ẹ̀ṣẹ̀ wá gbà, wọ́n jẹ́ kí n lọ mú aṣọ tí màá máa wọ̀. Mo á kú òǹbẹ̀, mo lọ squat lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan. Ibi tí mo ti ń squat lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti pàdé Fọlá. Àmọ́ kí n tó go deeper lórí ọ̀rọ̀ Fọlá, mo fẹ́ clear àwọn kọ̀ọ̀kan fún yín lórí ọ̀rọ̀ ìyá Amúdá. Ó ní àti ọmọ ọdún 3 lòun ti gba Ayọ̀mídé lọ́wọ́ ìyá ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ìyá ẹ̀ kú ni, àbí ìyá ẹ̀ rún, àbí ìyá ẹ̀ sá lọ? Ó fi gbọmọ látọdún 3 tóun lòun tọ́jú.
This next 2-3 minutes ó wà very, very important. Kẹ́ listen to it. Very, very important. Now, he wants to tell us how the child from the first wife lived with him and the second wife under the same roof. Living condition tí ọmọ yẹn wà meted, as in tó wà meted on ọmọ yẹn while that child was living with the second wife is what we are about to hear now.
Àkọ́kọ́, màá kọ́ sọ fún nípa síwájú kí n tó tẹnu bọ̀rọ̀. Irú ìtọ́jú tí Mọ̀ṣúrà fún Ayọ̀mídé, ẹni kó jáde kó sọ pé irú ìtọ́jú yẹn ni kí Ọlọ́run yọ̀ǹda fún ọmọ òun, gbogbo ọmọ tó ń bí ibi tó bá ti ń rìn dé láyé òun, irú ìtọ́jú tó f'Ayọ̀mídé ni kọ́ Ọlọ́run fún un. Àti pé 2002 ni mo bí Ayọ̀mídé o. 2006 ni mo ṣe wedding pẹ̀lú, ni mo ṣe nìkáì pẹ̀lú Mọ̀ṣúrà. Sòyí tó sọ yẹn, irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ni. Lóòótọ́ lọmọ yẹn bá gbé, àmọ́ mo ní ọ̀rẹ́ kan tó ń gbé pẹ̀lú mi nígbà yẹn. Gbogbo ìgbà lọ̀rẹ́ mi máa ń pè mí sẹ́yìn pé, "Láti ìwọ nìkan ni ọ̀rẹ́ Ayọ̀mídé nínú ilé yìí, ó ṣe mú ọmọ ikú mi báyìí." Àmọ́ ìgbàgbọ́ tèmi ní pé tó bá wà níbẹ̀ yẹn, á gbọ́n, torí ó jìyà, ó ló gbọ́n, ta ló kọ́ ẹ. Mo fi fílẹ̀ kó wà níbẹ̀. Ìgbà tí mò ń sọ yìí, ẹ tó bá ń gbé ọgbà dáadáa, á mọ school tó ń pè ní Eclos ní Òkèèrà. Is one of the best school ní ọgbà yẹn. Ibẹ̀ ni ọmọ Mọ̀nsúrà méjèèjì, school tí wọ́n ń lọ nìyẹn. Ẹ̀yìn èèyàn mi, school onípákó tàbí sọ 15 ní ìyá ní Mọ̀nsúrà ló fi Ayọ̀mídé sí. Ara àtọ́jú tó ń fún un nìyẹn o. Lẹ́mi fẹ́ go deeper níbẹ̀ yẹn kí n tún síwájú. Ó tún sọ nínú ọ̀rọ̀ yẹn, ó lóun ò mọ Lizzy rí, pé irọ́ lọmọ yẹn ń pa, pé irọ́ l'Ayọ̀mídé ta. Gbogbo tí Ayọ̀mídé sọ yẹn pátápátá, kò sí irọ́ ẹyọ kan níbẹ̀. Ẹbí àbáwọn èèyàn tó bá wà níbẹ̀ lọ́jọ́ náà, lọ́jọ́ tí Lizzy wá ṣò fíìmù ẹ̀,
Ayọ̀mídé tí wọ́n sọ yìí was the one that solidly stood behind Alhaja Lizzy Anjorin when this whole saga started immediately after her wedding. The lady stood by her, spoke so well of her, and told everybody how she's been looked upon and taken care of. Ọmọ tí bàbá tọ́jú gbà tó wà lọ́dọ̀ ìyá ẹ̀, tí bàbá tún wà pẹ̀lú obìnrin míì, tí bàbá tún gbé tira, tó yẹ pé kò tún sí mọ́ pẹ̀lú obìnrin yẹn, ó dẹ̀ ṣe ń continue school. Nǹkan tí mi ò wá lè establish nísìnyí whether the lady is now a graduate or she's still in the university, but as at the last time she was being talked about, or rather that she spoke on social media, she was in the university and she spoke so well of Alhaja Lizzy Anjorin, which corresponds with what her mother said. Mi ti fẹ́ gbé voice ìyá yẹn wá bọ̀, màá tún rán yín létí this point, what the mother said pé wọ́n ń tọ́jú àwọn ọmọ, wọ́n ń san owó school àwọn ọmọ. Mo ní important question kan tí mo máa béèrè tá a bá ti gbọ́ kínní ìtàn in the next 10 minutes ní sọ yẹ ká ti gbọ́ part ta need ká ti gbọ́ kúrò ńbẹ̀.
LTV 8, èmi ni mo gbé wọn lọ, àti òun àti Yayọ̀ àtàwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ni mo gbé lọ ta lọ wo fíìmù yìí ní LTV 8. Ìgbà tá a débẹ̀ tán, ṣe ló yọ mí sẹ́tìn. Lizzy náà ń tẹ̀lé kiri lọ́jọ́ ya fọ́tò náà ń dìmọ̀ra wọn kiri títì. Wọn ò bá mi sọ̀rọ̀ mọ́, fìmí lẹ̀. Èmi nìkan mo dáwọ́ fíìmù, òjókòó wo fíìmù. Lizzy náà ń tẹ̀lé kiri, tọ́jọ́ ya fọ́tò, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀ ní mọ́tòlá tó lòun mọ́ Lizzy rí yìí o. Ní ìjọ kò mọ Ramon, ọmọ ẹ̀ ọkùnrin, ìjọ kò mọ ẹ̀, Lizzy was there njọ yìí live. Ẹbí wọn tó àbí kò mọ ìjọ náà. Ìyá múdà yìí kan náà tó lòun mọ Lizzy rí yìí, òun ló bá Lizzy dé bọ́tìnì aṣọ ẹ̀ láyà tó ní àjọ.
Thank you everybody watching me on Instagram. Please, if you are not following me, ensure you subscribe to my channel. I said Instagram, YouTube. I'm so sorry. Ensure you follow my YouTube channel. Thank you.
Ló bá padà dé, ló lóun mọ Lizzy rí. Nítorí àjọ mi lójújù ni pé ǹjẹ́ mọ̀ pé ìyá múdà tó ń sọ̀rọ̀ yìí, ó ti wà nílé ọkọ? She's happily married. Ó tún wá padà wá, ó tún wá dalé tèmi rú. Òun dẹ̀ wà nílé ọkọ títí ẹ̀. Mi ò ní kí kankan ṣe o. Ó ní mo abandon àwọn ọmọ as at inú first lockdown. Ẹ bèrè lẹ́yìn kébùn àwọn ọmọ yẹn wà. Ìkòròdú ni mò ń gbé ńgbà náà. Mo lọ kọ́ àwọn ọmọ yẹn lọ́dọ̀ wọn, wọ́n bá mi sọdún dé. Àwọn ọmọ yẹn lu ọ̀sẹ̀ 2 lọ́dọ̀ mi. Gbogbo àwọn ọmọ yẹn, ọ̀sẹ̀ 2 lọ́dọ̀ mi. Tó yẹ kó nǹkan fúnra rẹ̀ wá síbẹ̀ tó wá wò wọ́n níjọ́ kan kí tó dá àwọn ọmọ yẹn padà sí ọ̀dọ̀ ẹ̀. Tó bá jáde tó lóun mọ́ Lizzy rí ẹ, mo abandon àwọn. Irọ́ burúkú tó jìnnà sóòótọ́ ni. Ìgbà táwọn tó fẹ́ra mọ́, mo tún máa ń wá àwọn ọmọ yẹn lọlé lọ́dọ̀ ẹ̀, máa lọ ń wò wọ́n, torí mi ń fọmọ báyọ̀ ṣeré, torí mo bí pé gbogbo tó bá ṣe láyé yìí, ó máa dídì kó máa rí àwa àwọn ọmọ yẹn ló máa kù. So mi ń fọmọ báyọ̀ ṣeré o, mi ń fọmọ báyọ̀ ṣeré. Tó bá jẹ́ ọmọ mi ni, màá tọ́jú ẹ̀. Mo wá lọlé, mo kọ́ máa tí mo kọ́ wa, mo máa ń ba. Ìgbà tó yá, tí mo bá lọlé yẹn, mi ò bá wọn mọ́. Màá kọ́lẹ̀kùn títí títí, mi rẹ́ni sílẹ̀kùn fún mi. Kó lè ní pé Ayọ̀mídé ẹ̀ka sọ fún mi pé, "Ah, daddy, wọ́n ti ká àwọn ọmọ lọ sómú àrán." Ah, ó kọ́ àwọn ọmọ lọ sómú àrán láì sọ fún mi. Ó lọ ti kọ́ àwọn ọmọ lọ sọ́dọ̀ mọ́mí wọn.
Ṣètìrí ń sọ pé I establish ń pé ìgbà tí àwọn àtìyàwó kìíní tó fira wọn sílẹ̀, ọmọ Ayọ̀mídé yẹn náà ló tún padà ṣàlàmì fún bàbá ẹ̀ pé wọ́n ti kó àwọn àbúrò òun, at least the step siblings, pé wọ́n ti kó wọn lọ sí Òmù Àrán. Gbogbo wa la establish pé ọmọ first wife that they just fell out of love probably was being taken care of. Àwọn ọmọ second wife were taken to Omu-Aran without prior notice or his consent. For those saying that he is not taking care of the children. Mo fẹ́ ká gbọ́. Even though èmi ò subscribe sí pé bóyá tí obìnrin pé èmi ò subscribe sí pé bóyá tí obìnrin tó bá kó ọmọ sá fún ọkùnrin, kí ọkùnrin kó wá torí ẹ̀ pé òun ò ní tọ́jú àwọn ọmọ. I'm not a party to that. Really, I'm not a party to that. But òun ni mo ṣe mention it the other time pé, is anybody asking presently, with all this saga that refuse to end, what is Alhaji Abdulateef personal Financial status at the moment? His job, how is the condition of his job? Is he still able to maintain business contacts, or gbogbo oríṣiríṣi àràbù ìbanilórúkọjẹ́ yìí ó ti severe contact wọn pẹ̀lú àwọn tí wọ́n máa ń ṣe iṣẹ́ pẹ̀lú? Because in the long run, ẹ má yẹ ká tanra wa, this thing goes a long way. Nǹkan tó ń pè ní ìbanilórúkọjẹ́ yìí, it goes a long way. Ó ní oríṣiríṣi ọ̀nà tó ti máa máa affect èèyàn, because number one, ọ̀rẹ́ máa pín sí méjì: àwọn tó support èèyàn àtàwọn tí wọ́n believe nǹkan táwọn haters ń sọ. Business ó máa end, new customers will come in, especially if 90% of them believe what they hear and see on social media. Tí ò bá end because of that, ó máa end simply because no one will want to be associated with him. Wọ́n á ní táwọn bá lọ rìn súnmọ́ ẹ̀, tí wọ́n bá lọ rí wọn pọ̀, àbí wọ́n mọ̀ pé àwọn jọ ń ṣiṣẹ́ pọ̀, tó bá lọ dárúkọ àwọn náà sí mess tó ń ṣẹlẹ̀ lórí social media. Nobody is asking, nobody is asking of Alhaji Abdulateef's financial status. Alhaja Lizzy Anjorin is not obligated at any point in time, not from any book of law in this world or religion, to take responsibility of the other wife's kids. But if the other wives are in good accord with her, she can have empathy and say, for now that your father is incapable of doing this, let me come in, let me step in as a way of supporting my old husband. That is if the relationship is cordial. You cannot be dragging somebody on social media. Ẹ lè máa bárúkọ èèyàn jẹ́ to the extent tó yẹ pé they even took a step further to attack her business, calling on NAFDAC, NDLEA to go after her cream. Everybody ló witness attack ní former store Alhaja Lizzy, that she just had to stop business in that store for a long time, that all of them were happy and making fun of her, that she has lost everything. Now she is down, she is down, she doesn't have anything again. Gbogbo everything ti lọ. Gbogbo wa la gbọ́gbà yẹn tí wọ́n ń rejoice, meaning that this family have suffered a lot of backlash on social media. Ọjọ́ lọ́jọ́ tí wọ́n lọ ti ṣọ́ọ̀bù yẹn láàárọ̀, tí wọ́n ya picture ṣọ́ọ̀bù yẹn tó gbé wá sórí social media, tó yẹ pé by ìrọ̀lẹ́ ní past 5 ní Alhaja Lizzy ṣẹ̀ṣẹ̀ ṣe show nínú ṣọ́ọ̀bù yẹn. So ẹ̀yin èèyàn mi, unbiased, mo fẹ́ kẹ́ reply sí, kẹ́ respond sí question tí mo fẹ́ béèrè. Ṣé tó bá yẹ pé ẹ̀yin ni or sister yín ni or family yín ni Alhaja Lizzy, tí wọ́n deal pẹ̀lú wọn tó tó bẹ́ẹ̀ yẹn lórí social media torí ọ̀rọ̀ à ń fẹ́ ọkọ, à fẹ́ ọkọ, would you sincerely advise her to still go ahead and take care of the kids of those women that are telling bloggers to destroy her life? Tó bá jẹ́ àwa ni èèyàn ń gbìyànjú láti bà wá ní ayé jẹ́, ẹ jọ, ṣé a máa encourage or a máa wà encouraged láti sọ pé díà bí nǹkan ṣe rí bí eléyìí fún yín tí business ò lọ dáadáa and everything, ẹ gbà as my own contribution to the family? Ṣé ó possible? Even ẹni tó jẹ́ born again láàárín wa, ẹni tó jẹ́ born again Christian láàárín wa, tó yẹ pé wọn ò lè sọ̀rọ̀ méjì láì má fi èdè fọ̀, ẹni tí ó jẹ́ born again Muslim láàárín wa, tó yẹ pé ìrun wákàtí 5 wọn kò kì í já létí daily, nǹkan tí mo béèrè yìí, ẹran ara máa lò wá, a máa sọ pé no, a máa ní rárá, we cannot do it. Let's quickly run through what is left of this show before I go to the other videos. Come on, come on.
Ibẹ̀ náà ń gbé nsìn. Kò dẹ̀ sọ fún mi, ó dẹ̀ kọ́ ọmọ mi kúrò lẹ́kọ̀ọ́, wọ́n lọ kó wọn síbì kan. Kò sí ẹ̀bẹ̀rù kí kọ́kọ́ lọ ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ṣé mi ní bèrè ọmọ lọ́wọ́ ẹ̀? Ọmọ yìí má láyà o. Mo ṣáà mo ka sára, mo ń gbé nọ́mbà ẹ̀, kò gbé fóònù mi. Mo ṣáà ka sára, mi ò sọ̀rọ̀. Lẹ́yìn yìí gan kí tó fò, ìjọ kan wà tí mo lọ gan, mo fẹ́ káwọn ọmọ mi lọ sí beach. Ó ní tipátipá tó bá tẹ̀lé wa. Mi ní choice, mo jẹ́ kó tẹ̀lé wa, mo káwọn ọmọ mi lọ beach.
Did we hear that? This is a woman he has met Several men with. Eh? He did not allow what happened between him and the mother of these kids to affect the relationship with him and his children. He still went there, wanted to take his kids to the beach. She insisted on going along and he allowed her. At least, eléyìí ó establish one fact tí mo ti ń tẹnu mọ́ látìgbà tí mo ti hear opinion mi lórí issue yìí, that Alhaji Abdulateef is a man that is easygoing. If managed properly, no woman should have an issue with him.
Èmi ń fọmọ mi báyọ̀ ṣeré tó ti yẹn, torí mo mọ èṣù mọ kéèyàn fọmọ ẹ̀ lẹ̀. Second point mi, ó wá gborí íńtánẹ́ẹ̀tì lọ onígbà tí interview nítorí wájú mi dùn bẹ́ẹ̀. Ìyá Múdá ń gbà tí interview, wọ́n dẹ̀ ń ṣépè fún Ayọ̀mídé, kò dẹ̀ sọ pé wọ́n ló tọ̀, wọ́n dẹ̀ ń ṣépè ńláńlá fọmọ ẹ lórí ibẹ̀ yẹn, inú ẹ̀ dẹ̀ ń dùn.
Ṣé gbogbo wa la ti ń gbọ́ bí èpè ṣe bẹ̀rẹ̀? Can we all hear bí èpè ṣe bẹ̀rẹ̀? The reason why they cursed that Ayọ̀mídé girl is the fact that ọmọ yẹn sọ òótọ́ bó ṣe yẹ kó ṣe rí. Ó sọ nǹkan tó ṣẹlẹ̀ bó ṣe jẹ́ gangan gangan. Probably she bore out her mind concerning ọ̀rọ̀ ìyá Ayọ̀mídé simply because of what the father had mentioned here, of Iyamuda, I mean, simply because of what the father rightly mentioned here, that when Ayomide was under the custody of Iyamuda, Iyamuda treated her less than her kids, to the point that she was not fit to attend the same school with her own children. She had her children in a choice school while she put Amuda in a public school that is of low standard. So we see the reason why ọmọ yẹn gan kò ní bò wọ́n, ó máa sọ̀rọ̀ bó ṣe jẹ́ àti bó ṣe rí, because even the woman has not been fair to her growing up. Ẹ máa gbọ́ lọ.
Gbogbo ẹ̀yin tó tẹ́ ṣépè yín lẹ́ lè pé yín o, tó bá hùwà ìpè lè pé máa mú. Nítorí ẹ ti bẹ̀rẹ̀ program yín, ẹni kí mi ò sọ̀rọ̀. Tí bá hùwà ìpè, képe jẹ́ tèmi. Tí bá ti hùwà ìpè, ìrírí ní tèmi lọ́jọ́ gbogbo. Ẹ̀yin tẹ́ ẹ ṣépè ní kíkọ́ yín máa bá yí àtẹni tó kẹ orchestrate ẹ̀. Nígbà tá a ṣe wedding, èmi àti ìyàwó mi, ẹ gbọ́ voice ìyá Múdá tó lóun ò mọ́ Lizzy rí.
Wọ́n ní pé kó sọ dáadáa wà láì èmi ló yẹ kí n bẹ́ẹ̀, èmi ló yẹ kó ti máa bá ti pépé ọmọ tó rí nǹkan yẹn tó fẹ́ kú nítorí ẹ̀, yes now. Kí ló lù?
This is Iyamuda fighting against Fola o. Ẹ gbọ́ dáadáa. This is Iyamuda fighting against Fola, and she was gisting with Alhaja Lizzy Anjorin.
Ṣọlá jẹ̀yà ìgbà wo ló dé? Ọmọ orí tó kí ni problem ẹ̀? Òun ló máa lùsì àbẹ́sọ̀ dídè, òun ló máa lùsì. Ṣùgbọ́n lọ́wọ́ ọ̀tá lòun ó fò kó nìṣó náà ó lọ ṣe. Ó èdè mọ bó ṣe ń lọ.
Ṣẹ̀bẹ́ gbọ́ tí Ìyá Muda sọ nísìnyí pé Fọlá threatening pé ọmọ ọ̀tá lòun, meaning that ó ti pẹ́ tí Fọlá ti ń make threat, ó ti pẹ́ tí Fọlá ti ń blackmail kó tó di pé wọ́n kọ́ bluff ẹ pé orí social media tó tiẹ̀ lòun lọ yẹn, ó yá nìṣó níbẹ̀, jẹ́ ká jọ máa lọ.
Látàárọ̀ òdùn èmi o. Ṣé kí mi ìmọ̀ nọ́mbẹ̀ ni? Jẹ́ kí n screenshot yẹn kó rí. Tó bá yẹ pé mo ní nọ́mbà tí mo lè send ẹ̀ sí ẹ̀ sí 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 sí. Bóyá.
Sister mi máa gbọ́, wọ́n níyàwó mẹ́fà ni bàbá fẹ́. Nọ́mbà kílẹ̀ yín wà? Nọ́mbà kílẹ̀ mi wà?
I'm number two.
Nọ́mbà kílẹ̀ mi wà?
Put your phone. You should be number three if I may get.
Ah ah, ṣé ó ti yẹ yín? Òun sìn àmọ́ ibi tó ti wá.
Nọ́mbà jálajàla ni o.
Ṣé bí ẹ̀ ń gbọ́ tí co-wife tó ń sọ ní bíbáyìí with confidence that Fola is not married to Alhaji Abdulateef. This is not coming from Alhaja Lizzy now. This is coming from Iyamuda.
Ní BP bó ṣe wà yẹn, ó máa ní BP.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, apá ni ò kí ń fẹ́ kọ́ mú ìdà kọjá lórí òun.
Tiẹ̀ lórí àlọ́rọ̀ yẹn, àní láti sáré dé lọ́jọ́ yẹn láti bóyá Port Harcourt, àbí ó rò pé bóyá ó máa bá mi ní sí aláàjì kan délé mi lóru lọ́jọ́ yẹn. Mo ní kí ló ṣe yín? So èmi kan tó yẹ kí n kú nígbà yẹn, mi.
Ò máa kú. Kódà ìyá ayọ̀ kan bara jẹ́ ju èmi fúnra mi lọ.
Ìyá.
Èmi lọ padà pọ̀ tó yàrá pé kí ló dé jẹ́ fẹ́ fún mi, kí ni problem?
Ẹ̀yà.
So kí wá ló le tó yẹn?
Ẹ máa gbọ́ o, ẹ̀wọ̀n tó lóun ò mọ Lizzy rí o, pé òun ò mọ rí, òun ò rí rí pé rárá ìrọ́jà òbí ń pa. Ẹ gbọ́ ohun ẹ̀ nígbà tá a ṣe wedding tán, ó pe Lizzy, ó ń congratulate Lizzy, tó ń condemn Fọlá gidi. Òun ni ó tún wá padà wá ló wá lọ kọ̀ láti pẹ̀lú Fọlá pẹ̀lú long that interview pé Lizzy gbọ́kọ àwọn. Ó ti wà nílé ọkọ o.
Ṣé ọ̀rọ̀ yẹn ṣó ti ń yé wa bọ̀ bí eléyìí báyìí? Like, are we understanding this matter as e dey go? Ẹ yẹ ká máa gbọ́ lọ.
Ẹ jọ̀ọ́ yín mọ Nàìjíríà, ẹ bá mi bí ní tó bá ń fẹ́ lọ́wọ́ mi kó ṣàlàyé, kò yé mi. Àwọn ọmọ mi okó wọn sáré ò jẹ́ kí n rọ́mọ. Mo tún pé àwọn ọmọ ìgbàlá láàfin ọba ṣe tèmi, o tún wá ń tọwọ́ ọdún débi. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ, Mọ̀súrà? Kí ló dé? Ohun ẹ̀.
This is the same Ìyá Muda tí Dorcas ń sọ lórí platform ẹ̀ ń pé wọn ò support ẹ̀, ẹ jọ̀ọ́, ṣé kó máa support ẹ̀ nínú ilé ọkọ mi? Àwọn ọmọ tó kó jìnnà sí bàbá wọn. Is she ready to bring those kids back and see if the father will take care of them or not? Torí tá a bá ru ọ̀rọ̀ yìí síwájú ẹ̀, àtúnṣe kí ni àtúrò sẹ́yìn. This is a woman that the husband established, yàtọ̀ sí gbogbo allegation, yàtọ̀ sí gbogbo suspicions mẹ́ta báyìí, ọkùnrin mẹ́ta, one, two, three, he established that he met with her while married to her. While married to her. Reason for this bitterness, we do not understand, because if anybody should be angry, it clearly should be the man she cheated on, not she. Tó yẹ pé ọ̀nà tí wọ́n gbà kúrò ní ìlú ilé nìyẹn. And the most annoying part is Alhaji did not divorce her. Instead, he decided to do what? To marry another woman because he has kids with her. He would rather leave the marriage, take care of the kids, but he would be with another woman. At least bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú first wife, bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú second wife. Only that in this case, the second wife took the kids far away from him, even though that is not enough excuse. If truly he is not doing anything to support those kids because their mom took them away from him is not enough excuse. At least you will do it so that when those kids grow up, they will grow up to know that despite all, you cared for them and you still showed how much you care. Ẹ yẹ ká máa gbọ́ lọ.
Òun lẹ́gbọ́n yẹn, ẹ tún máa gbóhùn ya ayọ̀ gan ìgbà tá a ṣe wedding. Ìyẹn first wife mi, ìyáálé mi àgbà. Ìjọba ṣe wedding tán, ó ń kí Lizzy tó tún sọ fún pé ìgbín tẹnumọ́gi oògùn.
Ẹ̀pẹ́ lè wẹ̀ bá pẹ́pẹ́pẹ́pẹ́ o.
Àmì mà.
Ìgbín tẹnumọ́ di ogun.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ àtẹ̀gbẹ́.
Ká má fi ọ̀pá gbọ̀lọ̀gbọ̀lọ̀ pa ejò. At least gbogbo àwọn voice notes tẹ́ gbọ́ yìí, ó establish the fact that these women were in full support of their husband marrying Alhaja Lizzy. Ohun àwọn méjèèjì, àti ìyá Múdá àti ìyá Yọmídé, òun la ti gbọ́ yìí after the wedding, congratulating Alhaja Lizzy. We know say na normal when small wife enter, carry the husband waka, nobody see him face for ground. Àwọn ìyàwó tó bá ń lé, wọ́n máa di ọ̀rẹ́ papọ̀ mọ́ra wọn. Tí ìyàwó mi bá wá dé tó wá overtake òun, wọ́n máa mú ìyàwó yẹn tira, wọ́n á ṣe kí ni? Just because they want to pepper her for the times she tormented them with their husband, tí kò jẹ́ kó rí ojú ọkọ wọn ní ilẹ̀. I can clearly say that reason for this phone call lélẹ̀ pé inú wọn ń dùn pé at least Fọlá gbé lọ, kò jẹ́ káwọn rójú ẹ̀ nílẹ̀. Èèyàn míì tuntun wá ṣe kí ni, èèyàn míì tuntun wá gbà lọ́wọ́ Fọlá. But we can hear these women that they knew about it, even though it was a secret wedding, but it wasn't a secret to Alhaji Abdulateef's wives. It was just a secret wedding to the general public, but it was never a secret wedding To his wives, they were duly informed. They knew about it and they even supported it. Àmọ́ wá wá sí ibi tí a dé ní èní. Wọ́n ní money is the root of all evil. Money, they say, is the root of all evil. Tó bá jẹ́ mi náà ni, understanding first wife, second wife that have gone to remarry, àwa rí Fọlá níbi tí wọ́n ti ń gbé Fọlá sórí platform lẹ́ni 20 million, lọ́la 40 million, lọ́tùnla 50 million. Ojú tàwa náà, àwa náà máa fẹ́, you understand? Àwa náà máa fẹ́, àwa kan náà wà ń bí báyìí o. Fọlá nìkan kọ́ ni ìyàwó náà, àwa náà nídìí, ẹ ti understand? But question tí mo ní fún gbogbo àwọn ìyàwó yìí ni pé, how was your lifestyle when your husband was still with you? Kí ni difference ìgbé ayé tẹ́ ń gbé ní èní àti ìgbé ayé tẹ́ ń gbé nígbà tí Alhaji Abdulateef tí wọ́n ń gbé pẹ̀lú yín? Tí kò bá fi bẹ́ẹ̀ yí padà, then I will say you are all wrong for now attributing whatever you're going through now to Alhaja Lizzy. Ẹ̀yin tí YouTube, ẹ má bínú, wọ́n tún tún flag Facebook ni, so the Facebook is on pause for now. When Facebook revives back, I would continue talking so that I won't miss any of the valid points on both platforms. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Whoa, somebody have bought me coffees. I didn't know. Yay. Yay, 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 yay. Me the notification yẹn ò dẹ̀ dùn. Ah, kí ló dé? What happened? What happened? What's going on here? What's going on here? Ẹ jọ̀ọ́, ẹ má bínú for the rude interruption. Then those on YouTube, sorry that I kept you waiting for Facebook to come back before we can continue. Yes, I just saw the notification now. Somebody bought me three coffees. It did not come with a name. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much, the person that bought me the coffees. God bless you real good. Ibi tẹ́ ti mú owó náà, iná ò ní tán ní àpò yín. If you wish to support what I'm doing right now, the link that you are seeing attached to this show, ẹ kàn click ẹ̀. Tẹ́ bá ti click ẹ̀, ẹ máa rí first column tó máa ní 1, 2, 3, 5, 10. Kẹ́ choose any coffees tẹ́ bá fẹ́ rà. The second column, á kọ name, optional. The last column, á kọ comment, optional. For fake profile, you can just fix your fake profile name so that when the notification come in, I will see your fake profile. It is your fake profile name that I will see and say that, okay, so so person bought me so so number of coffees. But if you are still not convinced that when you put your fake profile name, your real name is not going to show, you can just leave it at that. Just like the notification I got now that somebody bought me three coffees, there was no name attached to it, so it is going to come. Thank you so much as you support me. Thanks once again for the person that sent the coffee. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tí living condition ní, if it's not really that different then and now, then it is going to be unfair láti sọ pé Alhaja Lizzy ò jẹ́ kẹ́ tọ́jú ọkọ yín, because like I asked gbàtà bẹ̀rẹ̀ show yìí pé, have any of you thought of the negative impact of this incessant attacks and dragging is having in the life of Alhaji Abdulateef? Or because, like you all rightly say, he is living with Alhaja Lizzy. Alhaja Lizzy ò ṣàdẹ̀ lè dáná fúnra wọn àti fún ọmọ kọ́ ní pé kọ́kọ́ wọn kọ́ máa jẹ. We do not know exactly for a fact what is going on with the man. Gbogbo wa kàn máa sọ pé ọkùnrin, ọkùnrin, ọkùnrin. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin náà máa wà depressed. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé àwọn ọkùnrin náà wọ́n máa feel hurt? Only that Ọlọ́run kọ́ fún wọn ní orí ọ̀fẹ́ láti hide pain.
Ọlọ́run kan fún wọn ní oore ọ̀fẹ́ láti hide pain, but I tell you, ọkùnrin máa ń feel hurt ju obìnrin lọ. Ọkùnrin máa ń feel hurt ju obìnrin lọ. Ó mọ iye sọ pé ṣé bẹ́ẹ̀ ṣe ìgbé ayé tẹ̀ ń gbé ní ìgbà yẹn àti ìsín, ṣé ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀ ni àbí ìyàtọ̀ púpọ̀? Bí Alhaji Abdulateef ṣe ń bá yín dá sí àwọn ọmọ yín ní ìsín àti bí wọ́n ṣe ń bá yín dá sí àwọn ọmọ yẹn ní ìgbà yẹn, ṣé ìyàtọ̀ púpọ̀ wà ń bẹ̀ àbí ìyàtọ̀ tí ò pọ̀ ló wà ń bẹ̀? Then ẹni tó kọ́mọ pamọ́, ṣé wọ́n ní pé kó kọ́mọ wá? Ṣé wọ́n fún ẹ ní condition yẹn pé tó bá jẹ́ káwọn rójú ọmọ àwọn nílẹ̀ àwọn? Because ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Obìnrin fúnra rẹ̀ lè sọ fọkùnrin pé mo ti lọ fọ́kọ mi, mi ò nídẹ̀ẹ́ mọ́, àwọn ọmọ mi ò nídẹ̀ẹ́. Àwa obìnrin máa ń ṣe ń gbà mí. So kó má jẹ́ pé bóyá wọ́n ti fún ẹ ní condition tí mi ìbá rà àwọn ọmọ mi sójú, mi ò ní fún ẹ ní owó. Àmọ́ àìbámọ̀ irú condition yẹn ó ti lè wáyé, but it will not come to us on social media. We are not going to hear it on social media because kò sí bí ìjà bó ṣe lè le tó. Àwa obìnrin, ẹ jẹ́ ká máa gbìyànjú, even if it is once in a while, ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn máa bá bàbá wọn sọ̀rọ̀, because they go to school every day. Àwọn ẹgbẹ́ wọn máa ní, "My daddy bought me this, my daddy did that for me, my daddy did this, z z z y z." But your kids will just be there. Ó ti pẹ́ tó ti gbúrò bàbá wọn gbẹ̀yìn. Bóyá wọ́n tiẹ̀ lè rántí voice bàbá wọn gan tó bá gbọ́ mọ́, bóyá wọ́n tiẹ̀ lè dá bàbá wọn mọ̀ gan ní títí tó bá rí bàbá wọn mọ́. It is so sad. Ẹ má yẹ ká máa ṣe, as long as the man is available, as long as kì í ṣe pé bí ọkùnrin yẹn ló ń sá fún àwọn ọmọ, ẹ jẹ́ ká gbìyànjú ká máa jẹ́ kí wọ́n máa rí ojú àwọn ọmọ yẹn nílẹ̀, because wọ́n ní pé out of sight is out of mind most times. Ká má pa irọ́. Bí ìlú Nàìjíríà bó ṣe ń lọ ní èní yìí tí gbogbo nǹkan tó le tó wọ́n gógó, kóbìnrin kan tó wá sọ pé òun tó fẹ́ máa gbọ́n wọn sá, ayé kó fẹ́ lọ dánmọ tọ́ nìyẹn, because ọkùnrin tó yẹ pé ó gbọ́mọ wá gan-an, kò sí much nílẹ̀ tó fẹ́ pín láàrin òun àtàwọn ọmọ, not to now talk of when you are actually taking the kids away from him because you believe that what you are doing will hurt him more when he's not talking to the kids. Ìmí à ní pé, well, tọmọ bá dàgbà, á béèrè bàbá ẹ̀. Èyí táwa obìnrin tá a máa fi ń fa kínní ó pọ̀. I am not now giving excuse if a peradventure bóyá gbígbé tọ́kọ àwọn ọmọ yẹn lọ, Alhaji Abdulateef stopped his right on those kids. I am not giving an excuse now. I'm only stating instances that can be surrounding this thing that we are not really thinking or looking at on social media right now. I need 2 more minutes lórí this particular video, then we move on to the second.
Pàdé Fọlá.
Ọ̀rọ̀ Fọlá la fẹ́ gbọ́ nsìn.
Àní èmi ti pàdé Fọlá, àjọ lájọsọ ọ̀rọ̀, àjọ bẹ̀rẹ̀ sí ní date ara wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Fọlá ò sọ fún mi kóun bímọ o. Mi ò mọ̀ kó bímọ torí mi ò mọ̀ bí nǹkan kí èèyàn bímọ 15, èmi ò dá mọ̀ lára obìnrin, èmi ò mọ̀. Aṣáájọ ń ṣe ó pẹ́. Àwọn ọ̀rẹ́ kan wá ń tọ́ láti block ẹ̀, wọ́n fẹ́ kí n fẹ́, wọ́n ní kí n má fẹ́, kí n kàn dó, kí n gbé jùlẹ̀, kí n ṣe ọmọ tí mo lè fẹ́, kí n gbé jùlẹ̀. Èmi náà bá fẹ́ gbóòórùn kan bẹ́ẹ̀ tó bá ní èèyàn jalè, tí ó bá ti jèmi lólè, èmi ò tí ì pè lólè o. Mo ní kí ló ṣe àárín yẹn náà sọ fún mi pé ó ti bímọ méjì, ó bímọ méjì kẹ̀. N bá pè ń gbọ́, ó ti bímọ. Wọ́n ní ẹ ó ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ̀mí, ó ti bímọ lóòótọ́, òun ò fẹ́ sọ fún mi, bẹ́ẹ̀ tó bá sọ fún mi bẹ́ẹ̀ mi ní dúró nǹkan kan bẹ́ẹ̀ ó yẹ kó wá sòótọ́ ọmọ mi. Mo ṣe ń tọ́jú ọmọ yẹn torí mi mo wò pé mo believe pé èèyàn mọ́ tó máa ṣe tó bá wà lọ́kàn tèmi nìyẹn. Tí mẹ́fà yọ ni pé tí n bá lọ ìgbà yẹn àti pé wọ́n á lọ gba lé sí Kòròdú, mò ń gbé Kòròdú.
Ẹ yẹ kí dákẹ́ ní mo ti gbé síwájú púpọ̀ jù.
bóyá ẹ̀kan lọ́sẹ̀ méjì ìgbà mi ẹ̀kan lọ́sẹ̀, màá ṣàkàn ya bẹ̀ bí a ti máa ń kọjá ládùúgbò ẹ̀, máa ya bẹ̀, máa wò. Tó bá dẹ̀ débẹ̀, máa fún un lówó àpò ráìsì lóyún lọ́fẹ́ tó lóyún. Ó ní rọ, èmi mo ní, èmi mo ní kẹ̀. Mo dá oṣù oyún yẹn, àmọ́ mo súnmọ́, kò jẹ́ kí n lè yarí kanlẹ̀ torí mi mo bá sùn, kò jẹ́ kí n lè yarí kanlẹ̀ náà ló dáa, kò sí wàhálà. Tó bá ṣàbímọ, a ṣe DNA àmẹ́ tó ní ọmọ, torí mi mọ́rú oyún.
Tẹ́ bá gbọ́ ibi ibẹ̀ yẹn, that was when Fola got pregnant fún Alhaji. Ṣe ti rí pé ọ̀rọ̀ DNA ó ti kọ́kọ́ come up before Alhaja Lizzy Anjorin was married to Alhaji Abdulateef. Kò.
Ń ṣe Alhaja Lizzy Anjorin ni wọ́n wọlé tán tó wá ní pé kó lọ ṣe DNA fún gbogbo àwọn ọmọ. Ọ̀rọ̀ àsọtì ti wà lórí ọ̀rọ̀ ọmọ kò ṣe ọmọ from time. Ẹ má yẹ ká miss àwọn valid points yẹn because we will need it in other this thing we are going to listen to.
Eléyìí lẹ́yìn yẹn ṣá, ó wá bẹ̀ mí, ó bẹ̀ mí gan, ó sọ, ó ṣáà sọ̀rọ̀ lójú, ó sọ̀rọ̀ rẹ pẹ̀lú sọ life history mi, bóun ṣe bọ́kọ̀ òun ṣe kú, bóun ṣe rẹ́ni tọ́jú òun kọ̀ọ̀kan. Kódà mo bí níjọ́ náà pé ìgbà tọ́kọ ẹ kú, ṣé nẹ́ẹ̀sì wá ní pé wọ́n máa gbé ẹ fọ́kùnrin káàkiri? Ó ní ẹ àwọn ọ̀rẹ́ òun tó ń pàdé nítorí introduce òun sí nìyẹn, so òun ò ní choice. Lẹ́yìn gbàgbọ́ pé kò sẹ́ni tó lè change òkè wẹ́ bóyá torí kò tí wọ́n bá tí kọ́ máa kébi burúkú pààyàn á ṣàwárí ẹ̀ surviving. So mi ò kà kún, mo ní kó wà, kò sí wàhálà. Mo lè lọ gba ilé fún sí Fágbà. Ilé tí mo gbà fún, close to 500,000 ni mo ń san every year. Mo fi síbẹ̀, mo dẹ̀ furnish ilé náà fún tó ń gbé níbẹ̀. Mọ́kọ́ bá gbé bẹ̀, mọ́kọ́ máa ń wà pẹ̀lú ẹ̀ torí mo ti ẹ̀dí àti ó ti dẹ̀rù mi síta nílé. Mo máa ń wà pẹ̀lú ẹ̀ fún bí i a month. Pẹ̀lú pé fún bí a month yẹn, mo fi sọ́ọ̀dẹ̀ mo ara rẹ̀ ṣáì pátápátá pé kò sẹ́ni tí mo lè bá ṣe. Mo á fi sílẹ̀ pé ọ̀gbẹ́ni máa gbé bí díẹ̀ ní ọmọ ìyá ọ̀gá máa ṣe. Ó yarí mọ́ mi lọ́wọ́, ó ní ẹ tó bá yá ẹ̀mọ embarrass òun, ó ṣàfa wàhálà rẹpẹtẹ. Tí máa ní kó lọ ṣe DNA, nǹkan mi ló máa ń ṣe pẹ̀lú mi. Mo bá fi sílẹ̀ pé wàhálà títí ẹ̀ nìyẹn, kó máa gbé bẹ́ẹ̀. Mò ń sanwó ilé ẹ̀, mò ń ṣe ẹ̀tọ́ tó yẹ kí n ṣe. Ó gbé ọmọ kan wá fẹ́ mi, Tẹjúmọ́lá. Ọmọ yẹn mi mò ń rán ní school, mo fi sí school, mò ń sanwó ẹ̀, mò ń tọ́jú ọmọ yẹn, mo ń tọ́jú ọmọ mi, mo ṣe ń tọ́jú ọmọ yẹn, torí mi mo wò pé mo believe pé èèyàn mọ́mọ́ tó máa ṣe tó bá wà lọ́kàn tèmi nìyẹn. Tí mẹ́fà yọ ni pé tí n bá lọ ìgbà yẹn, àsìkò yẹn wọ́n á lọ gba ilé sí Kòròdú. Mò ń gbé Kòròdú, tí máa wá wò bóyá ẹ̀kan lọ́sẹ̀ 2 ń gbà mí.
Ibi tí mo fẹ́, ibi tí mo need lélẹ̀.
Ìgbà míì ẹ̀kan lọ́sẹ̀, màá ṣàkọjá bẹ̀ bí wọ́n ṣe máa ń kọjá ládùúgbò ẹ̀, máa yabẹ̀, máa wò. Tó bá dẹ̀ débẹ̀, máa fún un lówó. Àpò ráìsì máa ń rà sílé fún un. Bẹ̀ Fọlá jẹ́ nìkan jẹ́ pé kò lè ṣiṣẹ́. Fọlá rí mi bíi ATM machine pé ní sáà máa lọ múwó wá, kò sí ìtò kan. Fọlá pè mí jọ́kàn rí pé ẹ báwo ni iṣẹ́ yín, kò bí mi rí. Owó ni, owó ni, òun fẹ́ ra aṣọ ọ̀rẹ́ òun ni pé Fọlá ò ní lọ party weekend kan.
Ṣebẹ ti rí nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí pé Fọlá, you are fighting that wọn ò tọ́jú ọmọ, wọn ò ṣe kínní, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Alhaji just made a statement now wípé kò béèrè wípé báwo ni iṣẹ́. Ṣé mo pé nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nìyẹn pé for all the women that are saying that Alhaji Abdulateef is not responsible, this, that, blah, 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 blah. And these women have come to tell you that, ah, ìgbà tó wà pẹ̀lú wa, ó máa ń tọ́jú ọmọ, ó máa ń ṣe gbá, ó máa ń ṣàwò. Ṣé ẹ béèrè first question tó necessary láti béèrè pé báwo ni iṣẹ́, ṣé iṣẹ́ ń lọ, ṣé iṣẹ́ ṣì ń lọ, àbí kẹ̀ ṣé iṣẹ́ ń lọ déédéé? Did anybody ask that question? A gbọ́ ní ibi pé wọ́n ti fi Fọlá sílẹ̀, wọ́n ti lọ ń dágbé ní Ìkòròdú, but wọ́n máa lọ ń yọjú sí i ní ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì. Ṣé lọ́sẹ̀ ni àbí lóṣù ni wọ́n sọ ní pé ìgbà míì àwọn kọ̀ dẹ̀ máa lọ, àwọn máa lọ fún un ní owó, which shows that despite everything he heard and discovered, he was still responsible and he was taking care of all Fola's kids, not excluding the child from her first marriage. Not excluding the child from her first marriage. Mo mọ̀ọ́mọ̀ establish àárín yẹn pé kí gbogbo wa ká gbọ́, for all of us that have this perspective about him, kinní kan kinní kan, mo fẹ́ ká gbọ́ ibẹ̀ yẹn. So now I want to move over onto the next video that I have here. And that video is video of that video is video of which one should I go for? I think I should go for this.
Ṣé à ń gbọ́ mi?
Táwọn èèyàn keep quiet fún ẹ, gbogbo ẹ̀ pátápátá lórí lálágbọ̀n lẹ́yìnwẹ̀. Ọlọ́pàá wo ló ń pè? Which one? Which ọlọ́pàá you calling now? I hope not our own Nigerian police officers.
Oh, sorry. Mo ń try láti increase volume ẹ̀. This particular this thing is low. What the go on? Ẹ jọ̀ọ́, 2 minutes. I'm having logistic issue. Oh yeah. I see now.
Ọjọ́ wo ló san owó? Bó ṣe yàrá tó sọ pé ìwọ, you are going to be the one that is going to pay for it. Àbóyè ẹ̀ ó jẹ́ kó mọ̀ pé you have nothing against anybody and everybody have their freedom of speech and freedom of movement, and they have actually labeled you as a miscreant ní police station. Why? Because all you do all the time is to constitute nuisance. Wọ́n kàn wọ́n rí gbogbo bó ṣe ṣe lórí social media, gbogbo àtàwọn èèyàn keep quiet fún ẹ, gbogbo ẹ̀ pátápátá lọ rí lálágbọ́n lẹ́yìnwẹ̀. Ọlọ́pàá wo ló ń pè? Which one? Which ọlọ́pàá you calling now? I hope not our own Nigerian police officers. Tí ìyá Yọ̀mídé bá wà òkè, ṣó pọ̀ jù? We are still asking you that question. Ṣó pọ̀ jù tí olórí burúkú láti sọ èbèbè àbímọ máa wò? Mo fẹ́ kó o bá mi, kí lórúkọ ẹ̀ tí ìyá Múdá ó wà mí náà. Ọjọ́ wo ni láti sún èbèbè? Ọjọ́ wo ló san owó common ₦1,000 towards àwọn ọmọ tó wà lọ́wọ́ ìyá Múdá? Ṣé o lè bá mi gbé voice yẹn náà síta kó wá?
Ṣé ẹ gbọ́ nísìnyí pé kò lè sọ pé Dorcas lè gbóhùn ẹ̀yìn, kò lè sọ pé ọjọ́ wo ni Mr. Abdulateef sanwó school ọmọ ìyá Yọ̀mídé? Instead, ó sọ̀rọ̀ nípa ọmọ ìyá Amúdá. Ó sọ̀rọ̀ nípa ọmọ ìyá Amúdá, the same àwọn ọmọ tí Mr. Lateef tó sọ fún wa sí pé she took them away from him and took them to a place he is not aware of.
Wípé òun look after ọmọ ìyá Múdá. Emotional blackmailing. A lot of obìnrin náà wà nínú ẹ̀. Bí mo tún ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò ní choice. Tí mo bá gbọ́ tó bá dún pẹ́, ikú máa pa ẹ́. Tó bá move yẹn, tó bá move there, wàá rí bro. Two of them are on social media. Ẹbí olórí burúkú aláìlójútì làwọn àṣọ èbèbè, ẹni táyé ẹ̀ ti bàjẹ́ nínú ayé. Ẹbí wèrè ẹlẹ́rìí pé ọjọ́ wo ló ṣe kí ni, ọjọ́ wo ló rọmọ ìyá Múdá, ọjọ́ wo ló ṣe kí ni, ọjọ́ wo ló rí kí ni, ọjọ́ wo ló rí ọmọ tó wà lọ́wọ́ ìyá Ayọ̀mídé kan fúnra rẹ̀ láti ìgbà tí àbúrò
Ó béèrè nísìn, ó ní ọjọ́ wo ni wọ́n rí ọmọ tó wà lọ́wọ́ ìyá Amúdá? Ṣé àwọn ọmọ tí wọ́n kó lọ láì ṣe pé bàbá wọn mọ̀ sí i? Ṣé ìgbà tí wọ́n interview ẹ̀, ìwọ ò ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe máa kó àwọn ọmọ kúrò ní àkàtà bàbá wọn without prior notice? Because Ìyá Múdá cannot come to me now to say she want to see her own side of the story kí má béèrè that part from her, because gbogbo wa la ti gbọ́ interview yìí láti 2 years ago. Àfi ẹni tó bá fẹ́ ṣe àbòsí ló máa kọ̀ déédéé mú woman yẹn wá without establishing the relationship between them before the woman came to you. Ẹ yẹ ká máa gbọ́ lọ, ẹ máa tó rí ibi tí mò ń lọ nísìnyí.
Chief Lawal tó ti wà pẹ̀lú Elizabeth Anjorin aṣòṣì máa ń orí social media. Lawal ó rí àwọn ọmọ yẹn
Ṣebí ẹ gbogbo wa la gbọ́ nísìnyìí pé wọn ò sọ pé àwọn ọmọ tí wọ́n jẹ́ kọ́ rí, wọn ò sọ pé Alhaji Abdulateef ò yọjú sí àwọn ọmọ yẹn. And we all know that before Okete can say he visited only once or twice means that he frequently visits those children. But now the bone of contention is he talks to them in the public. Why will he not talk to them in the public? Fọlá tí wọ́n bá sọ̀rọ̀ private, ṣé gbogbo wa kọ́ la padà gbọ́ tọ́jú òbò ẹ? Was tọ́jú òbò ẹ, was it said publicly? No, it was a private discussion between her and Alhaji Lateef. You all, ẹ̀yin ìyàwó yẹn ni mo fẹ́ address nísìnyí, because ẹ ń nọmọ ẹni kọ́ ọmọ máa sunkún. Ẹ make a point of duty pé at the slightest contact you have with him, ẹ ti ní evidence tẹ́ fẹ́ kà fún àwọn blogger. You made it so uncomfortable for this man to even pick up his phone when he wakes up in the morning to say, "Hello ìyá, báwo ni àwọn ọmọ mi ń kọ́? Fún wọn phone, jẹ́ kí n kí wọn." Because he knows that that private conversation he wants to have with those kids at that point, ó máa padà di public discussion. Oh, it was not. Ó máa padà di public discussion. Now you are not saying, now you are not, the bone of contention now is not that he is not visiting the kids. Ibi tó tuntun fault wọn nísìnyí ni pé títì ni wọ́n ti ń pàdé àwọn ọmọ yẹn, wọ́n wọ inú ilé lọ, kó tún wọ inú ilé lọ, kí ẹ̀yin the same bloggers yìí tún padà wá síta wá sọ pé ìgbà tó lọ, ó try láti ṣe gbá, ó try láti ṣe àwo. I think you see now that this man is really making efforts, even in the middle of all this controversy, to link up with his children. Inú mi dùn pé àwọn tí wọ́n ń drag Alhaji Abdulateef, inú mi dùn. Wow, somebody just bought me five coffees now. Wow, God bless you. Thank you so much. God bless you. God bless you. I saw Ayomide bought me five coffees. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Thank you so much. God bless you. God bless you. God bless you real good. Inú mi dùn because this show is about 2 to 3 weeks old. Àwọn tí wọ́n ń drag Alhaji Abdulateef ni wọ́n sọ ní 2 to 3 weeks ago that even after the marriage, even despite all the whole madness going on, Alhaji Abdulateef Lawal is still maintaining contact with the kids he have access to. With the kids he has access to. Ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá àwọn ọmọ tí ò kó ọmọ pamọ́ fún Alhaji Abdulateef. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ní ẹnu wọn. Ẹni yìí náà ló kúkú interview ẹ̀. Ẹni yìí ló interview ẹ̀ tábà sọ pé bóyá Abiyamọ is being biased, Abiyamọ is ṣègbà Àbíkẹ́, Abiyamọ is ṣàwo. Etí gbogbo wa òun la máa fi gbọ́ nísìn. Just a minute. Mo fẹ́ play ẹ̀ ní ibi bíbáyìí so that àní máa ní issue ó ń padà sẹ́yìn, ó ń padà sẹ́yìn. Wow, thanks sis, thanks sis. God bless you. Thanks so much. Thank you so much. God bless you. Mo ti rẹ́ni tó ra coffee yẹn fún mi. Thank you so much. God bless you. Ẹ jẹ́ ká gbọ́ interview tí wọ́n ṣe fún ìyá Ayọ̀mídé, because ẹ̀ẹ̀mejì ni wọ́n láti interview woman yẹn. The first time tó interview woman yẹn, wọ́n ò rí èsì tó wù wọ́n. Wọ́n wá ẹ̀ṣẹ̀ lọ coerce ẹ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ lọ get brother ẹ̀. And I know what the brother was fighting for was, ah, ẹni tó ń gba owó fún Fọlá lélẹ̀, kí ló dé tí ìwọ náà ò ṣe ní gba títí ẹ? Àjọ ta ló máa rí ẹsẹ̀, ká ló máa rí ẹsẹ̀ wèrè lẹ̀ tí ò ní bù? Ẹ jẹ́ ká gbọ́ conversation, interview tí wọ́n ṣe fún ìyá Ayọ̀mídé.
Àtọ̀dọ̀ yá láṣọ ni mo ti ń pè yín mà. Ọ̀dọ̀ yá láṣọ ni mo ti ń pè yín mà. Èmi ní foundation. Bẹ́ẹ̀ni, fún nǹkan tẹ́ fẹ́ lọ́dọ̀ foundation. So Gbogbo tọ́lọ̀ bá ràn yín lọ́wọ́ ni mà. Yóò tí ì kankan báyìí o.
Hello? Mo ní ẹ̀ ń ta mọ́ínmọ́ín lọ́wọ́ báyìí. Ṣé ẹ̀ ń ta? Ẹ ok, alright, so àwọn ọmọ ń kọ́, báwo lè ṣe ń fi wọn? Àwọn nǹkan yẹn ní. Sá.
Ṣe ti ń gbọ́? Wọ́n béèrè lọ́wọ́ woman yẹn pé, "What are you doing?" Probably the business she's doing, she doesn't like it. She's selling moi moi. She said she is not doing anything for now, even though she dey sell moi moi. Person wey interview am sef gats dey tell am say, "Ọ̀gbẹ́ni wa, shebi you dey sell moi moi?" But when they talked about the kids, what did she say immediately? She did not even let the person land. She said, "Ọkọ mi try ní ibẹ̀ yẹn, ọkọ mi ń gbìyànjú ní ibẹ̀ yẹn, he is taking care of his children."
Ok, so kí lẹ fẹ́ jẹ́ ká.
Ṣe ti gbọ́ ní ẹnu ìyá Ayọ̀mídé tí kò kó ọmọ pamọ́, ó ń san owó school, ọkọ mi try níbẹ̀ yẹn, ó ń tọ́jú àwọn ọmọ, ó ń san owó school. Did we listen to that? Even though they are now trying to manipulate the woman, and ìpẹ́ ẹyọ̀kan ni mo máa sọ, tí ìyá Ayọ̀mídé tí wọ́n bá ń gbọ́ nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́, tí ìyá Ayọ̀mídé bá ń gbọ́.
Kí lẹ ní ìjẹ, like kí ni àti kí.
Tí ìyá Ayọ̀mídé bá ń gbọ́, I will just tell you, wọ́n ti lo Fọlá, wọ́n ti lò ó lò ó lò ó, kò work mọ́ pẹ̀lú Fọlá. Òun làwọn fúnra wọn ṣe kí ni lọ́ fi sọ pé ó yá, Fọlá kúkú wá fi ẹnu ara ẹ̀ wá máa sọ ọ̀rọ̀, pé bóyá tí Fọlá bá jáde wá sọ ọ̀rọ̀, àwọn èèyàn á tún máa dáwó fún Fọlá. Ìyẹn ò work, lọ́ ṣe kọrí sọ́dọ̀ tiyín. Ṣebí nísìnyí wọ́n wá ń visit àwọn ọmọ yín, nísìnyí wọ́n sanwó school fún àwọn ọmọ. Ṣé mọ̀ pé tí ẹ bá gba ẹni yìí láàyè pé kó lóyìn, tẹ bá gbà á láàyè kó lóyìn, kó ó máa tún ṣe kí ni, á tún kọ ẹ̀yìn ẹ̀yìn náà, á kọ ẹ̀yìn yín sí ọkọ yín pátápátá. Kò dẹ̀ sí ọkùnrin téèyàn bá ń bájà téèyàn máa ń rí ojú ẹ̀ nílẹ̀. Ẹ má yẹ kí ẹni yìí kó da iyẹ̀pẹ̀ sínú gàárì yín. Tó bá ní anything lọ́wọ́ as help tó fi òpó òun fẹ́ ṣe fún yín, kó render ẹ̀. Ní aspect tàwọn ọmọ, kó yọ̀ǹda yín, because you yourself have said it publicly that ó ń tọ́jú àwọn ọmọ, ó ń sanwó school àwọn ọmọ. Then again, ẹ má judge nǹkan tí ẹ ń rí mọ́ Alhaja Lizzy Anjorin and use it to judge yourself. Ẹ mọ̀ pé Alhaja wọ́n mú owó wá tó wá fi fẹ́ ọkọ yín ni, but relationship àárín ẹ̀yin àti Alhaja Lizzy Anjorin ló máa determine bí Alhaja Lizzy Anjorin ṣe máa accept yín, bó ṣe máa decide láti support ọkọ wọn when it comes to taking care of your children. You cannot be fighting a woman and you expect her to give her money to a man to come and give to you. Ìkan lẹ má dì mú tẹ bá fẹ́ owó àbí tẹ bá fẹ́ jà. Ṣẹ̀rí nísìsiyìí pé mo ti establish báyìí pé àwọn ọmọ tí wọ́n wà ní ìtòsí, tí wọ́n ń rí, tí wọ́n lọ ń kí ní ilé, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní junction ni wọ́n ti ń pàdé, at least there is a visitation. Because even at the family court where you go there and there is separation between the man and the wife, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì, ṣé ìyàwó ṣó lè máa kó ọmọ wá sí ilé ọkọ? Tọkọ bá ní rárá, á máa disturb ìyàwó mi. Wọ́n tún béèrè lọ́wọ́ ìyàwó náà, ṣé ọkọ ṣó lè máa wá máa kí àwọn ọmọ ní ilé ẹ̀? Rárá, èmi náà ti fọ́kọ, mi ò lè gbà wọ́n láàyè. The next thing tí wọ́n máa sọ ni pé ó yá, ẹ mú public place kan. Tẹ́ bá dẹ̀ rí any public place, ẹ máa wá sí court níbí bàkẹ́ tí máa wá máa pàdé ara yín. So far as there is a visitation, kí ló tún wá dé? Why the unnecessary dragging? You have not come to establish that he abandoned the kids. What you are coming to tell us now is that he is not going into their house, he is meeting the kids by the road.
He's not going to her house, he's meeting the kids by the road. There's another thing again tí mo escape, ó dẹ̀ dùn mí gan. Wọ́n ní ipe mummy Ayọ̀mídé, wọ́n ti ní fóònù kan nísìnyí tó jẹ́ pé ó máa automatically record gbogbo phone conversation. Ṣe pé bí wọ́n tún ṣe máa severe relationship yẹn kò tún ju bẹ́ẹ̀ lọ, because nísìnyí tí ìwọ fúnra rẹ ti jáde wá jẹ́ kí Alhaji Abdulateef mọ̀ pé tó bá ti pe mummy Ayọ̀mídé nísìnyí o, tá à ń sọ̀rọ̀ yìí o, gbogbo ohun wọn ni wọ́n máa gbà sílẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé Alhaji Abdulateef, will he feel encouraged to still be calling? You are the one letting him know that whatever he does with those women, they are giving to you, and you're still the one saying that he is not going close to them. Ẹ jọ̀ọ́, kí lè exactly kí ni mission Dorcas Adeyinka? Is she trying to help Fola or she's on a mission to destroy Alhaja and Alhaji Abdulateef Lawal? Ọ̀tọ̀ ni mo fẹ́ help ẹ̀, ọ̀tọ̀ dẹ̀ ni mo fẹ́ bá báyé ex ẹ̀ jẹ́. Èwo gangan gangan ló ṣe nu méjèèjì? And this question is also for you, Fola. Èwo gangan gangan ni Dorcas ló ń ṣe fún ẹ? Because tó bá yẹ pé ordinary help ni Dorcas ń ṣe fún ẹ, tí Dorcas ò ní láti máa bà Alhaja Lizzy Anjorin lórúkọ jẹ́, tí wọ́n láti máa bà Alhaji Abdulateef Lawal lórúkọ jẹ́, I am very sure that you are not going to be in court today. Ó ṣáà máa ní ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́ ní court, ó ṣáà máa ní ẹ̀sùn tí wọ́n fi gbé ẹ lọ sí court, ó ṣáà máa ní nǹkan tí wọ́n ń complain ní gbogbo ìgbà tí ò sọ fún ẹni tó fún ní power of attorney, because you giving Dorcas power of attorney means everything Dorcas does or says, she is doing it on your behalf. O ò lè ní pé ìwọ kọ́ ló ṣe. Kò dẹ́ ṣe pé o ò ní conscience. O claim pé o love Alhaji Abdulateef, o claim pé heartbeat ẹni Alhaji Abdulateef, right? Mo wá fẹ́ play voice kan fún ẹ nísìn, Fọlá. Mo wish pé bó o ṣe jáde wá sọ̀rọ̀ ní ibi òun ló ṣe jáde láti sọ̀rọ̀ ní ìgbà tí wọ́n, ah, do I have that thing? Okay, yeah, I have it. Ní ìgbà tí wọ́n ń drag ọkọ ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ bí Fọlá ṣe react when somebody that was dear to her was dragged. Let us hear her reaction.
Tó bá ti ń sọ̀rọ̀ pẹ̀lú yàn, tọ́mọ bá ti wà lọ́nà tiẹ̀ tó ti dúró síbi tó ti ń sọ̀rọ̀, kéèyàn máa lé ọmọ yẹn pẹ́pẹ́.
Ah, òun kọ́ lélẹ̀, òun kọ́ lélẹ̀, òun kọ́ lélẹ̀. Nǹkan tí mo fẹ́ play kọ́ lélẹ̀. I hope I have it. Ó dẹ̀ máa dùn mí gan if I don't have it o. It go pain me wella. Let me check ẹ bí eléyìí.
Ọmọ mi Lizzy, o ò ní gbádùn ayé ẹ̀ tó máa fi kú mọ́, nítorí mo ti wà ní ẹ lọ́rùn ọ̀tá tó fojú.
Ah, ó dùn mí náà pé mi.
Káṣẹ̀ gbà pé àwọn ẹbí láti kò sí ohun tó lè sọ, wọn ò lẹ́nu ọ̀rọ̀ wọn.
Kò ṣe nǹkan tí mo fẹ́ play fún yín nìyẹn.
What do you see here?
Okay, ń ṣe lẹ́yìn. Ah, ó dùn mí, mo miss comment yẹn, content yẹn.
Ọ̀rọ̀ tẹ́ tí ń ṣe àwọn wà ibi tí mo tẹ̀sí kọ́kọ́ wò ó pé kí ló ń ṣàǹtì ìgbà tí ọ̀rọ̀ èmi àti ẹni òfò tájọ ní case.
Sherry, that particular content, I am sorry, I did not, I omitted it when I was sending my pointers to this device. In that content, nǹkan tó ṣẹlẹ̀ recently ni nígbà tí ọ̀rọ̀ ìjà Princess Mopelola pẹ̀lú Dorcas tó ṣẹlẹ̀. Gbogbo wa, a lot, I know quite a number of us saw Fola come out crying. Ṣé òun kọ́ rẹ̀?
Ẹ̀hẹ́, òun lélẹ̀. Ah, kò bá dùn mí pé mi ò mú síta.
Anybody fún mi, anybody ṣe kọ́kọ́ fún mi. Princess kan jáde, nǹkan tó bá ti rà fún mi, tó bá ti ṣe fún mi, kó sọ fún mi. Ìgbà tí
Ṣẹ̀rí tó ń sunkún, táwọn ọmọ ẹ̀ náà ń sunkún ní background, because Princess Mopelola hit the nail on the head lórí ọ̀rọ̀ bí Dorcas ṣe mismanage owó Fọlá. We can see Fọlá crying like this. Ẹ yẹ ká gbọ́ bó ṣe sunkún dáadáa.
Jáde gan, Princess mọ̀ gbà tó jáde, wọ́n kọ̀ dédé fún mi láti ní kò ṣe pé ní tì lóòótọ́ a máa ń sọ̀rọ̀ àní plan. Mo like àǹtí yìí débi pé mo bẹ̀rẹ̀ lọ pé mo like ìbọn kejì lọ́wọ́ náà bá gbọ́. Mo like àǹtí yìí débi pé ká mo kàn nígbà tí kò bẹ̀rẹ̀ sí fún mi láti sí ìlú, ó kò bẹ̀rẹ̀ ní ibùgbọ́ bọ́sẹ̀dì kò mọ àárín mi àti ẹ̀kọ́ bá ń jọ kúrò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé mi ò tí máa ka comment síta. Three devices ni mò ń lò báyìí. One is on YouTube, the other one ni mo fi play evidence. Òun náà ni tí mo bá ti play evidence tán, I will come back and I will read everybody's comments that I can see. We are welcome as you come in. Ẹ má bínú, mi ò fojú pa anybody rẹ́, just that the three devices here right now are busy at the moment, but I am going to come back to everybody's comments after I play. Lẹ́yìn eléyìí, ó dàpọ̀ we have two more
Tó kò sí pé báyìí mo ṣe ní tìlú àjọ nípa mọ́ yàtọ̀ sí pé a máa jọ ń wà lórí fóònù all the time.
content to listen
Nǹkan bí nǹkan tí màá lè bá bọ́sẹ̀dì sọ, òun máa bá sọ, èmi àwọn tí máa bá sọ, bá sọ̀rọ̀ ṣe ń gbẹ. Kò sí pé bẹ́ẹ̀ yìí ti wà ẹ̀kọ́ dédé, ẹ̀yin náà lọ gbé fún àwọn àgbẹ̀dẹ ní síbẹ̀ nípa àánú ẹni yìí ó lẹ́jà àti ọ̀rẹ́jà àti ṣe mí lóore ni bí bọ́sẹ̀dì ṣe introduce mi sí mi nípa anything tí bá fẹ́, tí bá need, kí n bá ẹni sọ̀rọ̀, ẹni tí máa rí, tí máa ní, tí máa ṣe kíní, kí n bẹ́ẹ̀ ní sọ̀rọ̀. Kí ló dé? Kí ló dé bẹ́ẹ̀ ní ẹni lẹ́yìn lára? Kí ló dé ń pè? Kí ló rà àdùgbà yín? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹjẹ fúrákàsì yín lọ́tọ̀. Ẹ jọ tó lọ lọ, ẹ má fi mí jájà.
Fọlá, wo bó ṣe ń sunkún ní ibi because wọ́n drag Dorcas. Wo bó ṣe ń sun omi ní imú yọ̀bọ̀ because wọ́n drag Dorcas. Fọlá, what happened to you doing this nígbà tí wọ́n drag ọkọ ẹ pẹ̀lú àwọn ọmọ tí àwọn obìnrin míì tó bí fún ọkọ ẹ? Why tí ò jáde bí eléko ní tó bá máa help ẹ ní kó help ẹ, kó má drag bàbá ọmọ ẹ because ó bímọ fún? Whatever tí wọ́n bá ṣe fún lẹ́nìí, ó máa tell ní ọ̀la. Ṣòṣe ṣe pé kò ṣe pé bóyá ọmọ yìí ò mọ ẹ̀tọ́. She just enjoy what is going on now, which is what will bring me back to ara nǹkan tá a gbọ́ tí Alhaji Abdulateef sọ nípa ẹ̀, that she does not like to work. She just wants to sit down, have somebody hand her peanuts. She is satisfied. Kó ṣáà ti máa jẹun, kó dẹ̀ ti máa lọ party. Ipò ti tán. She has no goal moving her. She has no in a nutshell. Ó yá, ẹ jẹ́ ká wá reflect padà sí ìgbà tí Fọlá ti wà lórí fracas. Láti ìgbà tí Fọlá ti wà lórí fracas, ẹ̀mélòó ni wọ́n ti dá owó business fún Fọlá? Tó bá ṣe tó á ní pé òun ṣe kí ni, á lóun ta bra. Mo wá fẹ́ béèrè this very important question. Jọ, ṣé ẹni tó ra bra lọ́wọ́ ẹ lé ní ó túnbọ̀ wá ra bra lọ́la? Because I don't know about every other woman, but mo mọ̀ pé women tó tẹ̀sí wá jẹ́ pé kò tẹ̀sí wá ṣe pé all range of bra ló ń tà. You have a specific set of bra tó ń tà, which are the ones tí wọ́n máa wọ̀ sábẹ́ àwọn aṣọ tó transparent lọ sí party. You can't wear it on a normal day sí ordinary aṣọ. Gbogbo àwọn kíní stones yẹn ló máa stick out lábẹ́ aṣọ yẹn. Ẹ máa rí gbogbo shape àwọn stones yẹn and everything, meaning that you are not just selling bra, you are selling a specific type of bra that can only give you a returning customer after 6 months or after one year, and that is what you are selling. And you want to be eating every day, you want to be feeding your kids every day, because àwọn tí wọ́n wá bá ẹ, wọ́n dìídì sọ báyìí ni lórí national TV, lórí internet, lórí global, not even international, global cyberspace, ń pé ìyá kan ti fún ẹ ní scholarship Fún gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ìyá yẹn ti gba ilé fún ẹ, ìyá yẹn dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti ṣe kí ni, wọ́n ti rent ṣọ́ọ̀bù fún ẹ, ipò tí ń ṣe business. A rí ẹ nínú ṣọ́ọ̀bù kan nígbà kan tó lóun ta ọtí. Kí ló ṣẹlẹ̀ sí ṣọ́ọ̀bù ọtí yẹn? Nísìnyí tó ń sọ pé òun ta bra, ṣé bra business ẹ is able to sustain you? Àwọn people yìí náà ni wọ́n sọ, wọ́n ní Alhaji Abdulateef, wọn ò nídìí owó Alhaji Abdulateef, that he can go to blazes for all they care, pé ìyá olówó ti step in, ìyá olówó ti decide láti ṣe kíni, láti take responsibility. And the same person tó fi ẹnu sọ the same thing yìí have been dragging Alhaji Abdulateef day in, day out, every day for 3 years. Ká tiẹ̀ pa ti pé wọ́n ọ̀rọ̀ DNA kò ṣe DNA, ó ti wà established even before Alhaji Abdulateef married Alhaja Lizzy Anjorin. Ká tiẹ̀ gbàgbé pé èèyàn kan dìde tó sọ pé òun ti fún àwọn ọmọ ẹ ní scholarship, that Alhaji Abdulateef does not need to worry about the school fees anymore, because nígbà téèyàn ti jáde tó ti lóun fún ẹ ní scholarship, what is the need of the man sending in school fees anymore? Ìgbà tó dẹ̀ wá sórí social media, wọ́n bí ẹ́, wọ́n ní kí ló fẹ́? Ó ní o fẹ́ owó, wọ́n dẹ̀ ti fún ẹ ní owó yìí. You're not being able to manage the money should not be a problem of Alhaja Lizzy Anjorin, in as much as Alhaja Lizzy Anjorin have not come to tell us that wọ́n dá owó fún àwọn táwọn fi set ara wọn up, táwọn fi dé ibi táwọn dé. Because I don't know what you are thinking in your head. Do you think that people are going to contribute money to you to the extent that you will now be on the same level with Alhaja Lizzy Anjorin is the reason why you are not getting a grip on your life right now? Because nǹkan tí mo rí pò ń ríra ẹ as nìyẹn, that eventually people would contribute money for you, wà nílé sí Lẹ́kí. It doesn't work that way, my dear. Owó tó ń rí gbà nísìnyí, òun ló yẹ kó o dè mọ́lẹ̀, kó o fi ṣe business. Mo sọ̀rọ̀ kan ní the last show tí mo ṣe, mo tún máa repeat ẹ̀ again ní ìsìn pé, Fọlá, kí ló ṣẹlẹ̀ sí 1.2 million tí Dorcas Adéyínká tó kó fún ẹ cash ní ìgbà tí ọ̀rọ̀ separation òun àti Princess Mopelola tó come up initially? A balance of 1.2 million was in the account in your name, and we all heard on social media that that money was made available to you. You have not come out to tell us that wọn ò fún ẹ ní owó yẹn o, ẹ kò fi ra àràbù ni. But today I understand basis or meaning ìjà tí o ṣì ń jà. Ká ní ìgbà tó dé, ó ní o sì nídìí ọkọ, ìgbà yẹn wá ti sọ fún Alhaji Abdulateef pé wá ẹ, Ọlọ́run ní pé kó máa ṣe déédéé. You cannot stay there and from there be showing love to another woman. You have to be active in all of the women's life. But you said no, you don't need him again, you just want to be set up, and you were set up, and you have been they've been setting you up over and over and over again. For me to now establish that Fola is enjoying what she is doing, òun the next voice note tí ẹ máa gbọ́ ní ìsìn, because Princess Mopelola actually, ẹ má yẹ kó jẹ́ pẹ́nu mi lẹ ti máa gbọ́, ẹ gbọ́ láti ẹnu Fọlá fúnra rẹ̀, ẹ gbọ́ láti ẹnu Fọlá fúnra rẹ̀.
Wákàtí ni ẹ má fi ọ̀rọ̀ mi sí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi ọ̀rọ̀ mi sí.
Ṣe bó ṣe ń sunkún fún Yọ̀mí? O ò ṣe bí eléyìí sunkún fún ẹni tó bí ọmọ fún o. Ò ṣe bí eléyìí sunkún fún ẹni tó bí ọmọ fún. Wo bó ṣe ń sun yànbọ̀ ní ibi. Kò sí problem, ẹ gbọ́ ibi.
Àti ẹni òfò tàgbà ní case, ẹ sọ̀rọ̀ kan fún mi, ẹni kí n lọ sọ̀rọ̀, kí n lọ sọ fún lọ́ọ̀yà mi ní pé ẹ mi ò fẹ́ ṣe case mọ́, pé kó gbàgbé ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ fún mi. Ọjọ́ yẹn mo shock, mo láti sọ.
Ṣé ẹgbọ́n kan tí ó sọ tán nísìnyí?
Princess Mopelola called her like a sister ní pé wàhálà tí ọmọ yìí tó ń ṣe ó ti pọ̀ jù. This girl deserves a rest of mind, and Princess Mopelola, as an adult that has empathy for her, advised her to go to her lawyer, to tell her lawyer to tell Alhaja Lizzy Anjorin that she is not doing fracas again, that she is not interested in doing case again, because ìwọ fúnra rẹ ló fẹnu ara ẹ sọ pé gbogbo owó mi ṣọ́ọ̀bù material yẹn wà nínú material tí mo ní níbí, but tó bá wà nínú ẹ̀ náà, we are going to find out. We are going to find out soon when I play the material. People on YouTube, ẹ má bínú. Ṣùgbọ́n tó bá yẹ pé kì í ṣe owó yẹn ti tún ẹ ń ṣe nǹkan gidi, ó wá rí ẹni tó wá pè ẹ́ jókòó pé for this thing is doing you more harm than good. Like you to talk to your lawyer, to tell Alhaja Lizzy Anjorin and Alhaji Abdulateef's lawyer that o ò ṣe ẹjọ́ mọ́. We all will agree that that's actually a good advice, and ẹni tó nífẹ̀ẹ́
Pè wọ́n sí wọ́n sì ń sọ fún un, mo rò pé
ẹni tó ní ìfẹ́ nìkan ló lè pè é kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, because àwọn ti rò wò pé gbogbo owó ọmọ yìí tí wọ́n kàn waste lórí case, tí wọ́n kàn waste lórí cheap points lórí social media, if this money is made available to this girl, level ẹ̀ máa better ju bó ṣe wà yìí lọ. She would at least have this money to do something good for herself. But because Fọlá, owó tó ń gbà ó ti dùn mọ́ ẹ, kọ́ máa fún ẹ ní, ẹ má bínú, mo tuntun padà wá síbí ìbẹ̀ pé kí n máa rí comment.
Social media.
Àwọn owó tó ń gbà, àwọn owó yẹn ti dùn mọ́ ẹ so much that you are not ready to let go of fracas. You are not what? You are not ready to let go of fracas. You want the fracas to continue because tí fracas bá continue, ní contribution máa continue, and that is simply because you cannot place your head around any business. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń bẹ́ sọ yìí. I'm not insulting you here, but nǹkan tó kàn fi jẹ́ kó yé wa ni pé o ò lè ṣe iṣẹ́, just like the father of your kids have rightly stated earlier tá ti gbọ́. All you want is somebody that will be giving you handouts. That is the reason why you rather insult Princess Mopelola for advising you to do the right thing. You rather insult her for advising you on doing the right thing than for you to say, "Okay, mi ò jà mọ́." My mommy Erioluwa JP, you're welcome to my life. I love you, ma, with the love of Christ. I can see that you are viewing me from my page too. I love you so much, ma. Thanks for coming around. Because o kò ní, o ní bó ṣe wà yìí, o ò need láti ṣe business. O ò need ẹ̀ láti ṣe business. All you want is kó máa sùn, kó máa jí, kó máa jẹun. Tí weekend bá dé, kó lọ party, kó feel fine, kó look good, kó feel fine. That is what you feel life is all about. But Alhaja Lizzy, that you are clamoring ní pé káwọn èèyàn kí pé kí wọ́n improve standard of living ẹ, pé kí standard of living ẹ kó lè bá ti Alhaja Lizzy Anjorin, kó lè bá lifestyle wọn mu. Joshua ti wo bí Alhaja Lizzy Anjorin ṣe ń live life wọn. Ó di ọjọ́ mélòó ló ń rí wọn pé wọ́n ń lọ party over and over bí eléyìí, bó ṣe ń lọ party over and over bí eléyìí, despite the fact pé wọ́n ń ta aṣọ ní ṣọ́ọ̀bù wọn? Sórí Alhaja Lizzy kọ́ máa lọ máa mú aṣọ ẹbí kiri títì, kọ́ máa láwọn ń lọ party.
Sórí wọn kọ́ lọ máa mú aṣọ ẹbí kiri títì, kọ́ máa láwọn ń lọ party. Ẹni tí ó lọ kọ rubbish sí page three mi yẹn, don't worry, hand go soon meet you. Don't worry, hand go soon meet you. Ṣó ti gbọ́? Ara ẹ̀yìn tá à ń sọ̀rọ̀ nípa lélẹ̀. You see, eh, being a single mother, let me tell you one thing today, Fola, that you don't know. Being a single mother does not necessarily mean you will subject yourself to begging all the time. See, being a single mother ò mean pé yes, o ti ní ọ́fíìsì wípé káwọn èèyàn kan máa ṣe kí ni beggy dẹ̀ ni the only thing tó lè fi raise àwọn ọmọ ẹ̀, because ó sọ̀rọ̀ kan nínú show tó ṣe lánàá, ó láti kékeré ó ń tẹ̀wà, ó ta pure water, ó ta gbá, ó tàwo nínú go slow. That was when you were still a child. What happened to when you became an adult? Kò wá ṣe pé ó di adult nìkan, torí àwọn obìnrin tèmi mọ̀ tó wà ní ilé ayé tí a wà yìí, kò sí bí a ṣe lè lazy tó, when it boils down to taking care of our kids, eh? Our mind ká lọ ṣe kí ni, our mind kí a lọ ṣe kí ni, ká ṣe iṣẹ́ kògbẹ́kògbẹ́ káwọn ọmọ wa lè jẹun. Ẹni tó drop comment ẹ, I just deleted your comment now. If you come back to drop that comment, that means you are not going to see my page again. I'm going to ban you. I am going to ban you. Ara ẹ̀yin single mother tá à ń bá sọ̀rọ̀ ní bíbá ìlélẹ̀ tó yẹ pé tẹ bá ti bí ọmọ kan àbí méjì, ticket to beggy òun lọ́lọ́run ti gbélé yín lọ́wọ́ yẹn. You don't think of how to work to feed your kids. Do you think you are better than those women tí wọ́n rúgbá ní Mile 12 every day láti fi bọ́ ọmọ, láti fi sanwó lé, láti fi sanwó school? Do you think you are better than those women tí wọ́n wà ní go slow, tí wọ́n ń ta pure water, tí wọ́n ń ta bottled water? Kí gangan ni standard lifestyle ẹ when Alhaji Abdulateef met you, tó fi feel pé you are bigger than a particular business or a particular job, so you need to be set up with a certain amount of money before you can really agree pé wọ́n ti set ẹ up in life? Like, I do not understand. Your sense of entitlement is so high that you are actually expecting the social media wípé kó dìgbà tí wọ́n bá rí èèyàn tó bá gbé ilé fún ẹ ní Lẹ́kí before you will leave Alhaja Lizzy Anjorin alone. It doesn't work that way, my dear. It doesn't work that way. It doesn't. Ṣé ìwọ gbọ́n pa ẹni fracas speaker tí wọ́n fún ní ilẹ̀ ní Osapa London rí? Abó gbọ́ nípa fracas speaker kankan tí wọ́n fún lódidi lérí? Ṣèbí tí gbogbo wọn bá lọ, tó bá dènà, tó bá ní ẹ wọ́n kọ́lé fún wa, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ́jọ́, tíjà bá ṣẹlẹ̀ lẹ́ máa gbọ́ pé àwọn hype ní pé yes, wọ́n ṣe fáwọn bọ̀kọ̀ tó yẹn, àwọn kàn fẹnu pọ́n ẹni yẹn ni to make the person feel special. Àìbá mọ̀ bóyá gbogbo bí ẹni tí ó ń ṣe agbẹnusọ fún ẹ lórí social media that you gave power of attorney, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ń sọ̀rọ̀ lórí social media ní gbogbo ìgbà tó máa ń sọ ọ̀rọ̀ dúdùn, òun ló ṣe rò pé bẹ́ẹ̀ yẹn náà ni owó yẹn ṣe máa máa wá, tówó yẹn máa máa dùn, because I do not understand. Ṣebí ìwọ rèé? Before anybody will say that she is a wife, she is entitled to her husband, let us listen to this. It is coming from Fola herself. Èmi kọ́ ni mo lọ gbé wá, mi ò ṣe private investigation kankan lórí ẹ̀ or anything. Gbogbo yín, ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́.
Sọ̀rọ̀. Ṣé téèyàn bá ní jẹ́ pé èèyàn tó ní ọpọlọ, tó ní ìrònú, tó ní integrity, tó ní ọpọlọ, ṣé wàá máa ronú débi pé wàá máa ní ẹ?
No. No, kò tiẹ̀ ṣe lè mo fẹ́, kò ṣe lè ní mo fẹ́. Èyí ni mi wá mọ̀ èyí tó jẹ́ nínú méjèèjì láti máa gbọ́ that part tí mo fẹ́ kẹ́ gbọ́.
Mi Lizzy, o ò ní gbádùn ayé ẹ̀ tó máa fi kú mọ́, nítorí mo ti wà lé ẹ lọ́rùn. Ọ̀tá tó fojú hàn gidi nìwọ yìí. Ọ̀tá tó fojú hàn, mo ti move on with my life. Kí ló dé tẹ̀lé move on? Kí ló dé tó ní sinmi tára ń ta ẹ́?
Kí ló dé tó ní sinmi? O ò dẹ̀ move on. Move on now. Olórí burúkú legal wife. Gbogbo ohun tẹ́ lò, ìwọ ló rà á fún láti. Ìwọ ló rà á fún láti gbogbo nǹkan tẹ́ lò. Láti ò ra any.
Ṣebí ẹ ti gbọ́ nsìn, Fọlá ló establish fún wa yìí that Alhaji Abdulateef is broke. The same man they are saying is not taking care of the kids. Òun náà lè fi ẹnu kan sọ pé kò ní owó lọ́wọ́, pé even ọjọ́ wedding gan, Alhaja Lizzy ni wọ́n foot all the whole bills, even títí kan ra aṣọ tí wọ́n wọ̀, Alhaja Lizzy ni wọ́n rà. But you are still using the same mouth to tell the man that he is not taking care of you. Are you in other words telling Alhaja Lizzy Anjorin to come and take care of your kids?
Ó ti yí mi wọ́n mi lọ́wọ́.
Kò dẹ̀ kọ́kọ́ wá Leak out. Ó promise ẹ̀ ní pé kẹ́ ṣe secretly ni. Sójà wèrè ni. Ẹbí ìlàsí mélòó ló wà bẹ́ẹ̀ tó lóun pariwo pé àwọn ẹbí ẹbí nìkan? Ẹbí ìlàsí mélòó ló wà ní wedding orí ibú tó lóun ṣe? Lẹ́gà wèrè, legal wife, ìyàwó àwọn ẹbí ẹ̀ mélòó ló wà bẹ́ẹ̀? Àwọn tèmi làwọn onílẹ́gà sọnù, wèrè lẹ́gà ìṣe lẹ́gà lẹ́gà, orí ibú, orí ibú lẹ́gà ní gbogbo ohun tó ṣe yìí náà. Lady Polodi, sis, ṣé ní pé lórí ibú ni lady yìí?
Alọ́.
Aláyé bàjẹ́ ni lady. Ṣe bí tí yóò bá wà láyé àsinmi ni gẹ́ yóò sinmi, kò sinmi, mo fẹ́ yọ fọ́kọ òtún ní sinmi ní ìrírú Ọlọ́run rí. Ó fọ́kọ òtún ní sinmi láyé ẹ̀, ọjọ́ òní wá fẹ́ ní sinmi báyìí?
Tí èyí wa.
Èmi tí mo sùn tó kò sùn tì mí gan, mo mẹ́ran létí, mo yọ̀ dì í.
Àbí?
Mo ń gba tó da tó da.
Àbí o?
Bẹ̀tà bẹ̀tà wọn.
Ọlọ́run yé, Ọlọ́run ò ṣe, ọmọ yóò dáa fún ọ. Yóò ṣe yé. Ah, Mo gbádùn bí o.
Olórí ibú. Ẹni òfò.
Ṣe ti rí i pé ẹnu Fọlá báyìí ló fi jẹ́ ká mọ̀ pé òun ò lack okó, òun gba okó steady, ọkàn òun balẹ̀, òun yọ̀dí, àmọ́ Alhaja Lizzy Anjorin tí wọ́n ń gbé pẹ̀lú the same okó, she is not enjoying herself, she is not enjoying her marriage. Your spokesperson is making sure that she is making life miserable for her by the day. For those people that are saying that Alhaja Lizzy is talking, Alhaja Lizzy is talking, ẹ jọ̀ọ́, ṣé mo iye èrò tó wà lórí Alhaja Lizzy, ọmọ ọlọ́mọ láàrin èrò? Can you count how many bloggers that are blogging her daily? Can you count how many speakers that are staging shows for her? Can you count how many team leaders that have instructed their followers, both followers, both bloggers, both speakers, to keep dragging Alhaja Lizzy Anjorin? This is Fọlá tí ọ̀rọ̀ kàn báyìí. Ó lóun gba okó tó da sára, òun gba better better okó. Mo wá fẹ́ ká gbọ́ ìgbà tí Fọlá ti ń gba better better okó, ẹnu ara ẹ̀ ló fi sọ nínú the next kìíní tẹ́ máa gbọ́ yìí. She gave accurately the time tí òun bẹ̀rẹ̀ sí ń gba okó better sára.
Gbogbo nǹkan kan olórí burúkú ẹ̀ ẹgbẹ́ mi máa ń jáde, mi ò kí ń gbélé mi. Ọlọ́run ló máa dájọ́ fún ẹ, Ọlọ́run ló máa dájọ́ pẹ̀lú ẹgbẹ́ nǹkan tó wá.
Ah, mi mọ̀ bí ẹ gbọ́.
Máa ń jẹ́ kó máa ń wá ọkùnrin.
Mi mọ̀ bí ẹ ń gbọ́ kíní.
Tó bá Àtìgbà tí mi àti ẹ̀ ti fẹ́ra àsọkọ, mo mú ọkùnrin mi gun orí mi ní gbogbo ìgbà yẹn kó tó lè tẹ́ fi ṣe wedding gan, tẹ́ fi ṣe wedding tó fi lé ní 4 months sí 5 months gan, tí ọkùnrin mi máa gun orí mi, kọ́lọ́run dájọ́.
Ṣe gbọ́ ìbúra tí Fọlá bú nísìnyí? Ó ní tí ọkùnrin mi bá gun orí òun. Did you hear it? I think I'll play it again. Tí ọkùnrin mi bá gun orí òun before the wedding or even 4 months sí 5 months after the wedding. Ṣe rí i pé kò lè búra fún days that are after 4 to 5 months? 4 to 5 months after Alhaji Abdulateef Lawal was with Alhaja Lizzy Anjorin, which approximately make her baby a year and 1 month old, ni Fọlá ti move on. Ó ti wà open to other men.
For those who are saying that she's been abandoned for 3 years, we can all hear Fola surfaced on social media when Alhaja Lizzy Anjorin, just first few months of her marriage ló surface, and she said rightly then that bóyá ṣé 3 months kan ló pé tó ní pé òun ò ti rí Alhaji Abdulateef. Ìgbà 3 months yẹn ní ọ̀rọ̀ tọ́jú òbò ẹ, fine, ó tọ́jú òbò yẹn for another 2 to 3 months after Alhaji begged her to keep herself, allow him to establish himself first, and he's going to come for her. Òun ló búra yìí là ń gbọ́. I am not manipulating anything. Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn kẹ́ gbọ́ accurately ìgbà tí Fọlá ti wà open to other men. Mo fẹ́ kẹ́ fetí ara yín gbọ́ because we are all collectively going to ask this girl what she wants again.
Mi kò yẹ, kò ní choice. Bó dẹ̀ ṣe rí mi, olóyè jẹ́ pé kinní kan tọ́jú àárín sí àwọn àtọ́kùn òun mọ́ èmi máa ń lọ party. Ó yẹ tí ẹ̀ wá rírọ̀ pa. Èmi wá tilẹ̀kùn mọ́mọ́ tó party ìṣáà ni pé mo máa ń jáde, pé mo máa ń lọ, ẹ máa ń rí pé mo máa ń wà happy yẹn ní problem olórí burúkú ẹ̀ ní pé mi máa ń jáde, mi ò kí ń gbélé mi. Ọlọ́run ló máa dájọ́ fún ẹ, Ọlọ́run ló máa dájọ́ fún ẹ. Tó bá yẹ pé nǹkan tó wá sọ òótọ́ ni tí máa ń jẹ́ pé mo máa ń bá ọkùnrin méjì ṣe, tó bá yẹ gbàtìgbà téèyàn àti ẹ̀ ti fẹ́ra àsọkọ, mo mú ọkùnrin mi gun orí mi ní gbogbo ìgbà yẹn kó tó lè fi ṣe wedding gan, tẹ́ fi ṣe wedding tó fi lé ní 4 months sí 5 months gan, tí ọkùnrin mi máa gun orí mi. Kọ́lọ́run dájọ́. Tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run máa.
Ṣebí gbogbo wa láti this show, mind you, this show is just 24 hours ago. This was the show she had yesterday, and she told all of us, in other words, pé 6 months into Alhaji Abdulateef wedding to Alhaja Lizzy Anjorin ni òun ti wà open to other men for dating. So Fola, we are asking you, what exactly do you want? If you need Alhaji Abdulateef to come and step in, because you guys were the ones that told him then that Iyolowo has taken over the children's education, that Iyolowo has granted them scholarship, that they are going to school under the platform of Iyolowo's foundation, and Iyolowo is responsible for their scholarship. So fún ìwọ obìnrin tí ọkùnrin míì ti ń rí òbò tán ni pé kó tọ́jú ní bíi 3 months lẹ́yìn ìgbà tán ní kó tọ́jú òbò ẹ̀, kí nìkan tó tún wá ń retí, tó ń expect, tó ń demand lọ́wọ́ Alhaji Abdulateef? Because nínú ibi tá à ń wò yìí sí, nǹkan ẹ̀yọ̀kan ni mo rí tẹ̀lé fi call man yìí out. Nǹkan ẹ̀yọ̀kan dẹ̀ ni mo rí tẹ̀lé fi bá man yìí wí, òun lọ̀rọ̀ lórí ọmọ. Tó bá ti rẹ ìyá olówó, tí ìyá olówó ò bá lè take up scholarship yẹn mọ́, tó bá ti fẹ́ pull out, òun ni kẹ́ ẹ wá sọ fún wa in clear terms, and all of us, including me, I will tell Alhaji Abdulateef pé, "Sir, go and pick up your responsibility, but as a wife, no way. You have come on public domain, eh, to let the whole world know that 6 months after Alhaji left, you have been open to other men. 6 months lẹ́yìn tí Alhaji fi ẹ́ sílẹ̀ ló ti lọ, ló ti bá àwọn ọkùnrin míì, ó ti ń bá wọn ní àjọṣepọ̀. 6 months tí Alhaji fi ẹ́ lẹ̀ ni ó ti ń gba nǹkan tó fẹ́ nu.
Aṣọ mà. Àtọ̀dọ̀ yẹn aláṣọ ni mo ti ń pè yín mà. Ọ̀dọ̀ yẹn aláṣọ.
Eléyìí kan mo fẹ́ play, mo fẹ́ ká tún gbọ́ ibi tó ti lanu sọ pé òun gba okó bẹ̀tàbẹ̀tà, in her own words, bó ṣe sọ nìyẹn. Ó lóun
Mo gbádùn mi o. Yé. Ọmọ ìlú òun.
Ìwú Ò tún ní ìsinmi láyé ẹ̀. Ojú òun ló wá fẹ́ ní ìsinmi báyìí?
Kò tiẹ̀ yé wa.
Èmi tí mo sùn tó kò sùn tì mí gan, mo lẹ́ran létí, mo yọ̀ dì í.
Àbí?
Mo ń gba tó da tó da.
Àbí o?
Better better one.
Ọlọ́run yé, Ọlọ́run ò ṣe, ọmọ yóò dáa fún ọ, yóò ṣe yé. Ah, Mo bá bí o.
Olórí ibú. Ẹni òfò.
Yé, ọmọ ìlú òun roko.
Má jẹ́ sọ̀rọ̀ o.
Ẹ ṣáà
Mi fẹ́ sọ̀rọ̀ mọ́.
Ṣebí ẹ ti rí báyìí? No, can we all now see that actually Fola has moved on with her life? Fola ti ní ọkùnrin míì. In fact, kò sọ pé ẹyọ̀kan, ó lóun gba àwọn nǹkan tó da sára, better better ones sef, meaning that she is already having multiple sexual partners. What right is she coming on social media now to prove to all of us? Ẹ jọ̀ọ́, please, am I making sense? Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, like, am I really making sense right now? You have said it on social media platform that 6 months lẹ́yìn tí wọ́n lọ fẹ́ Alájà ló ti move on, because you could only swear for the period you knew him up to 6 months after he was with Alhaja Lizzy Anjorin, but you could not swear beyond that. You could not swear beyond that. You could not swear beyond 6 months after Alhaji Abdulateef got married to Alhaja Lizzy Lawal. So what are you dragging? Gong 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 gong. We want to know. Your bloggers, what are they dragging? Because I tell you, Fọlá, ìwọ ló ń waste owó táwọn èèyàn ń fún ẹ, and Ọlọ́run mọ̀ ń pé ìbanilórúkọ jẹ́ òun nìkan tó ń ṣe fún bàbá àwọn ọmọ ẹ, òun ló fà á tó ṣe jẹ́ pé bí owó yẹn ṣe ń wá nǹkan rí lówó yẹn ń bá lọ.
Sọ kankan o. Mi fẹ́ sọ̀rọ̀ o.
That's why bí owó yẹn ṣe ń wá, the better part of it, òun waste ẹ̀ ni. Ẹni tó nífẹ̀ẹ́ ló ti sọ fún ẹ láti lẹ̀. And what did they tell you? You were told to do what? To call your lawyer to answer all cases so that whatever is left of the money or whichever contribution people decide to do for you, that money will be your own pass for your own personal use. It will be for your own personal use.
Mi fẹ́ sọ̀rọ̀ o.
The people that are saying that Alhaja Lizzy is taking her to court, ẹ jọ̀ọ́, ta ni ó lè gbà kí wọ́n máa bà òun lórúkọ jẹ́ tí kò ní fẹ́ vindicate ara ẹ̀? Because if they don't go to court, if she does not get a verdict, how will she justify herself to her many customers that they've told that she's wicked? Ẹ má yẹ ká gbàgbé pé wọ́n tún dìídì lọ fi ẹjọ́ wọn sùn NAFDAC lórí ọ̀rọ̀ cream tí wọ́n ń tà. Wọ́n lọ sọ́dọ̀ àwọn customs lórí aṣọ tí wọ́n ń tà. Wọ́n tún orchestrate bí Alhaja Lizzy ṣe lose shop wọn ní shopping mall tó ti ń ta ọjà tẹ́lẹ̀ before she now decided that mi ò tiẹ̀ fẹ́ ní landlord mọ́, now I want to have my own mall, which God made available. I don't know whether I have that content, but I will be dragging this case too far tí bá ní pé mo tún fẹ́ máa wá content ẹ̀ tí ìwọ fúnra rẹ ti fẹnu ara ẹ̀ sọ pé Alhaja Lizzy Anjorin claims she has money, but she told your husband that she was going to borrow money to pump into her business. Ìwọ ló ń sọ̀rọ̀, ìwọ ló ń fúnra ẹ lésì, ìwọ ló tún ń jà. Kí gangan gangan ni ìwọ Fọlá, kí ni nǹkan tó fẹ́ láti ọwọ́ Alhaji Abdulateef? What do you want to gain from constantly dragging him and his wife when you have moved on with your life? As far as I'm concerned, Iya Yomide is the only woman Tí mo feel pé to an extent have the right to demand for Alhaji Abdulateef's attention, because àwọn méjèèjì kàn fall out of love ni due to irreconcilable differences between the two of them. The only woman that has the right to demand his attention bá ṣe ń sọ̀rọ̀ yìí as a wife, is Ìyá Ayọ̀mídé, who is the first wife. The second wife is in another man's house bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ kẹ̀dẹ̀rẹ́ Fọlá ló ti establish lórí social media pé àwọn ọkùnrin míì ti ń bá ẹ sùn. Ṣé ọ̀rọ̀ mi ti yé gbogbo wa tá à ń gbọ́ mi báyìí? Ṣé ẹ ń rí ibi tí mo fẹ́ lọ? Ṣe bẹ́ẹ̀ rí ibi tí mò ń lọ? Gbogbo wa láti rí how I've been able to lay this thing one after the other so that we can all understand what is actually going on in this family. I think with this few kíní tí mo ti play, gbogbo wa la lè actually establish pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní family yìí gangan gangan òun ni eléyìí. Ìwọ tó ti wá, tó ti sọ fún gbogbo wa ń pé ọkùnrin yìí o, ìwọ o, o ti lọ gbé òbò tán ní kò tọ́jú pamọ́, o ti lọ gbé sílẹ̀ fún àwọn ọkùnrin míì láti ṣe kíni, láti fojú kàn. Kí wá ní ìjà gangan gangan tó ń jà? Ṣé ẹni tó declare publicly that àwọn ọmọ ẹ wọ́n ti end scholarship, ṣé ẹni yẹn sọ pé ó ti rẹ̀ wọ́n? Tó bá ti rẹ̀ wọ́n, jẹ́ ká mọ̀. Then we will tell Alhaji Abdulateef to pick it up from there. Ìyá Amúdá, àwọn ọmọ tẹ́ ẹ gbé lọ, èmi ò tí béèrè, mi ò mọ̀. I just want to assume that bẹ́ẹ̀ ṣe gbé àwọn ọmọ yẹn lọ, wọ́n ní pé dìgbà tẹ́ bá gbé wọn padà wá kí wọ́n tó san owó school wọn. Are you ready for this man to be a part of your children's life? If yes, grant him access to his children. And let's see if he's not going to be a responsible father to him. Fọlá, sọ fún Dorcas pé o ò ṣe case mọ́. Kọ́yẹ́ ń drag Alhaja Lizzy Anjorin because you have moved on. Gbogbo àwọn tí wọ́n ń wọ̀ ẹ́ pé odidi ọdún 3, ọmọ kékeré ara ẹ̀ ṣé kò ní dóko, gbogbo wọn ni wọ́n ti gbọ́ lórí show mi lálẹ́ yìí pé òun gba better better, òun gbà sí ara. In your own words, you telling her that you getting better dicks than your husband's own, your ex-husband's own in her home. So why do you still feel you need to drag her when you have moved on with your life? Agbẹnusọ ẹ ní ìgbà tó ṣẹ̀ṣẹ̀ gba power of attorney, tó gbé wá proudly, tó fi wá hàn gbogbo wa lórí social media, she cursed your husband. Wọ́n gbé gbogbo àwọn ọmọ Alhaji Abdulateef, wọ́n gbé wọn ṣépè. Kò sí nǹkan tí wọ́n fi Alhaji Abdulateef tí wọ́n fi wọ́n wé. Wọ́n lè sọ fún Alhaji Abdulateef that now that Ìyá Olówó ti take up case Fọlá, he should never go near you. Ẹni tó fún ní power of attorney is representing you on social media. Whatever they say can be taken to the court of law. Whatever they say is admissible. Whatever they say can be taken as ọ̀rọ̀ ẹnu ẹni wọ́n sọ. Maybe at that time, oh, you are confident enough to tell Alhaji Abdulateef to fuck off. That's the reason why you sent Dorcas to come and say it on your behalf. Probably oh ní enough courage láti wá láti sọ pé, "Ah, Lati o, mi ò ní ìdẹ mọ́, my life is good right now, I wan move on with my life, you can get the fuck off." Ni Dorcas ṣe wá tó wá ṣe wá sọ on your behalf because you gave Dorcas power of attorney. Má gbàgbé, má gbàgbé, mo fẹ́ kí kinní yẹn máa rókì lọ́kùn ẹ̀ ní gbogbo ìgbà tó bá ronú pé Alhaji Abdulateef wọ́n kọ́ abandon ẹ, wọn ò yọjú sí ẹ, wọn ò béèrè ẹ, wọn ò wá ẹ. Mo fẹ́ kó máa ní nínú ọkàn ẹ náà ń pé Ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹ, ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹ.
Ronú pé Alhaji Abdullahi.
Ẹ má bínú, mo try láti ka comment ni wípé ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹ, ó ti wá sí ìta gbangba láti wá sọ fún gbogbo ayé ń pé Alhaji Abdulateef should never come near you again and he shouldn't bother about the responsibility of the children because Iyolowo have stepped in and Iyolowo have granted your kids scholarship. Ìwọ kẹdẹrẹ tí àbá tún bá bẹ̀bẹ̀ ń pé à Alhaja Lizzy o, ojúlórójú ń ṣàánú òbò okó náà nìkan ni oúnjẹ tí òbò máa ń jẹ, òbò lóúnjẹ míì tó ń jẹ, kó release Alhaji kó wá fún ẹ ní nǹkan tó need. A lè sọ yẹn mọ́ because we have been able to establish it now on social media that ìwọ náà ti lọ ní àlè, o ti ń láwọn èèyàn tó ń yàn lálẹ́. And on that basis, both Islamic yo, both Christian yo, bó jẹ́ ẹ̀sìn àbáláyé o, excuse ẹyọ̀kan yẹn, Ọlọ́run fún àwọn ọkùnrin láàyè láti torí ẹ̀ kọ obìnrin. Ọlọ́run fún àwọn ọkùnrin láàyè lórí ẹ̀sùn pé ìyàwó mi o, ó ti ń yan àlè, ọkùnrin míì ti ń rí ìhòòhò ẹ̀. Ọlọ́run fún àwọn ọkùnrin ní àǹfààní láti kọ obìnrin based on that one excuse alone. So why are you people dragging these people for 3 years? Ẹ jẹ́ kí Alhaja Lizzy kí wọ́n ní fọkànbalẹ̀ kọ́ tiẹ̀ yọ ayọ̀ pé à mo marry, mo wà nílé ọkọ. Tó bá ní ẹni ìyàwó tó bá dúró lé ní pé yes, I demand my husband attention, the only woman that deserve that right is Ìyá Ayọ̀mídé. Ìyá Ayọ̀mídé is the only woman tí wọ́n ní full right láti demand such from Alhaji Abdulateef. Ìyá Ayọ̀mídé nìkan la bá níbẹ̀ because he did not even say anything contradictory about her, even from his first interview that he granted her. Everybody knows that right now Nigeria is very difficult. So if Iya Yomide is a candidate for empowerment under Dorcas's foundation, she should just do it without maligning Alhaji Abdulateef. You people have called him a useless man. You have even said it that everybody now sees Alhaji Abdulateef as a miscreant. Dorcas, that came out of your mouth. So anything gbogbo ayé rí as a miscreant, who will want to do business with him? Anything gbogbo ayé rí as a miscreant, which company is going to award any contract, no matter how little, to a miscreant? Are you guys actually thinking of the negative effect of what you're doing to this man? Okay, you're only saying him now that he is living with Alhaja Lizzy Anjorin, so automatically he must bring Alhaja Lizzy Anjorin's money to you. No, that is very wrong. If you want Alhaja Lizzy Anjorin's money, you should be a better person to her. You will not defame Alhaja Lizzy and tell her to give you your money, to give you her money. You cannot malign her. You cannot defame her. You cannot pass insult. Fọlá, Alhaja Lizzy wọ́n tó ẹgbẹ́ àǹtí fún ẹ. Kápá tí pé ọkọ pa yín pọ̀, kápá yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Alhaja Lizzy wọ́n tó ẹgbẹ́ àǹtí fún ẹ. Bó o tiẹ̀ ro tẹ́ni tí wàá ro sí pé o ní irú wọn nílé ní àǹtí. Ìṣe bí ìwọ rèé tó ń sunkún yọ̀bọ̀ just because Princess Mopelola stated it. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí pé Dorcas ló ń ba titi ẹ jẹ́, Dorcas ló ń ba ayé ẹ jẹ́ lórí social media. You came out in defense of Dorcas, and this is you, your public outcry. This is you.
Tó ẹ ṣe máa ń mi dé tó tí ó bá jọ pẹ́lú òun náà, mo mọ ibi tí mo bá mọ ọkọ tẹ́lẹ̀ ṣe fún mi. Mo mọ itú tẹ́lẹ̀ pa fún mi, kò ń ṣe kékeré nìkan tẹ́lẹ̀ ṣe fún mi. Ẹ kọ́ tó gbàgbọ́ bá mi fẹ́ wọ̀ ẹ́ o fẹ́ lọ owó Olówó oní gbogbo ẹ̀gbọ́n Ọlọ́run ló gbà mí lọ́wọ́ ẹ̀. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ mú wọn pẹ̀lú lẹ́fọ̀ yín. Ẹ fi mí lẹ̀ náà, ẹ fi mí lẹ̀. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọ́ Ọlọ́run ẹ̀yìn, mo ní mí lẹ̀ pẹ̀lú gbogbo ara tẹ́ dá fún mi. Kò sí ohun bẹ́ẹ̀ ṣe mi tó bẹ́ẹ̀ fi mi gun tán. Kò sẹ́pẹ̀ lẹ́yìn ṣépè fún, lẹ́yìn ṣépè fún àwọn ọmọ, lẹ́yìn ṣépè fún àwọn aláàánú, lẹ́yìn ṣépè fún gbogbo èèyàn. Kí ló dé? Kí ló dé?
Fọlá, wọ́n ń ṣépè fún àwọn total strangers. Wo bó ṣe ń sunkún. Wọ́n ń ṣẹ́ èpè fún àwọn total strangers, complete strangers, people you may never even meet in your life, tó yẹ pé orí social media, the relationship tó ní pẹ̀lú wọn, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ ló ti parí sí. Look at you crying. Àmọ́ wọ́n ń drag bàbá ọmọ ẹ ní ojoojúmọ́. You are okay with it. Wọ́n ń ba bàbá àwọn ọmọ ẹ, wọ́n ń bà ní orúkọ jẹ́ ní ojoojúmọ́. O ò lè wá bó ṣe sunkún yìí kó wá sunkún bẹ́ẹ̀ ẹ pé kí wọ́n fi Alhaji Abdulateef sílẹ̀, kẹ́ni blogger sọ pé òun ní orí méjì ní ṣódà, òun sì fẹ́ máa bá wọn jà. It's not possible, and that's the same reason why you are still in court.
Wọn ò fọkọlẹ fọkọ ni.
Òun sọ pé òkété nìkan ló rí wípé ẹ wọ́n bá ti gbàgbé ẹ sẹ́wọ̀n. Ta ló orchestrate bó ṣe lọ sẹ́wọ̀n in the first place? Ṣé kìí ṣe òkété yìí náà ni? Òun ṣe mí, òun gbà mí. Ẹ ṣèké ṣáájò. She go rescue you today, she go put you for another bigger trouble tomorrow. According to you yesterday, ó ní pé ẹ court case, court case, court case. Bó ṣe ń win ní ẹyọ kan ni wọ́n tún gba another court letter, because tó bá ṣe win ẹyọ kan tán, ẹni tó ṣe agbẹnusọ fún ẹ kò tún ní jókòó ní kọ́nà ibi tó yẹ kó jókòó sí. Á tún wá ṣe kí ni? Á tún fi ẹsẹ̀ sílẹ̀, á tún máa fẹnu kọ on your behalf. Kò ṣáà ní nídìí kò dẹ̀ déédéé máa gba court letter. Kò ní kò lè wà kò má jà, kò má bèèbú, kò má drag, because it's obvious you have moved on. You are in other relationships. I didn't make this recording, you did. Even ìgbà tó wá tó sọ pé ogbó kò better, ìwọ ló sọ̀rọ̀ now. Orí platform advocate ẹ̀ gan ni mo ti mú, because òun náà ń sọ̀rọ̀ ní background, ó ń fi àjàsà sí. Ìgbà tó lóò gba better better, ó mention ẹ̀ pé nǹkan tó mean by better lélẹ̀, but agbẹnusọ ẹ ó bẹ complete ẹ pé Fọlá ní òun gba pọ́nrán tó nice, oko tó sweet ju oko láti lọ. Ó ṣe another show láti debunk ẹ, which rightly states that you have moved on, which clearly states that you have moved on. Jọ, kí ló wá dé tẹ́ẹ̀ní fi Alájà Lizzy sílẹ̀? Ìwọ ń gba oko better, ò ń yọ̀dí owó ni ẹ náà ló dẹ̀ wá ń sọ lánàá lórí show pé o ò sure pé Alhaji Abdulateef ń bá Alhaja Lizzy sùn, wípé because tó bá yẹ pé bọ́n ṣe máa ń knack wọ ni wọ́n ń knack Alhaja Lizzy, she won't have enough strength to be coming out on live show. Meaning, directly or indirectly, what you guys are doing is affecting their home, and you are happy about it, despite the fact that you have moved on. Fola, you have moved on. You didn't move on secretly. You came to social media to let us know that you have started receiving dicks that are not from your husband. How can you still have that same mouth to call that man your heartbeat? Ṣé òun ló ní okó better tó ń gbà nísìn? Ọ ò máa ẹ tẹ bá ti ń bára yín sọ̀rọ̀ pé ó yá jáde, àti ẹ̀gbà pé ẹni tó ń ṣe agbẹnusọ fún ẹ, onídòkúdò èèyàn kan ní ilé ọkọ lòun náà wà tó ti ń yàlè kiri. Gbogbo wa la fetí ara gbọ́. I mean, I have my husband, but I am with my àlè here. So tó bá ti ń sọ lójú wọn pé òun dókò better, nǹkan gidi ló máa lóun ṣe, because lifestyle tí wọ́n nìyẹn.
She stands and remains the only speaker on Facebook fracas that has been caught with multiple dicks in her punani. And at the end of the day, both you and her followers say ayé ń ṣe irú ẹ̀, ẹ irú ẹ̀ táyé ń ṣe òun náà ni wọ́n náà ti ṣe yìí. So why are you still, I don't know, I don't understand. Bóyá kò jẹ́ kó yé wa basis ìjà ẹ. Ẹni tó support ẹ tẹ́lẹ̀ lára wọn ti pè ẹ́ pé Fọlá onímàá, Fọlá onímàá, Fọlá onímàá, ẹ mélòó mo pè ẹ́? Ẹ̀mẹ́ta. Tí mo bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ntọ́ nísìnyí, lọ sọ́dọ̀ lọ́ọ̀yà ẹ̀, sọ fún lọ́ọ̀yà ẹ̀ pé ò ṣe ẹjọ́ mọ́. Kí nìkan tó ṣe? You rush down to your rat lady to go and tell her that, ah ah, see wetin this person talk o, he say make I no do case again. Ikú ẹyọ kan tí action yẹn tó mean ni pé you are enjoying what is happening, so why are you acting like a victim? Ó enjoy bó ṣe ń dá owó fún ẹ, bó ṣe ń kó owó yẹn lọ court, because tí ò bá máa enjoy bó ṣe ń dáwó fún ẹ, bó ṣe ń lọ court, bó ṣe ń sun from one cell to the other, èèyàn ò ní pè ẹ́ jókòó pé Fọlá sọ pé ò ṣe ẹjọ́ mọ́, kò ní pé rárá, ò ní gbà. Ṣé torí pé o ṣì rí àwọn èèyàn tó ń dáwó, ó wá rówó pé ẹ máa fa case dé point kan tó yẹ pé òní rẹ̀ ní dáwó mọ́? Ṣé o pé Dorcas máa fún ẹ lówó monetization ẹ ni? Ṣé o fẹ́ dúró dìgbà tó máa realize pé when the public stop donating money to your cause, to your endless fights with a woman that married a husband you are not with anymore, because o ò lè sọ pé lẹ́yìn tó ti lọ ń dóko bẹ̀tà káàkiri, o sì fẹ́ padà sínú ilé Alhaji Abdulateef? Ẹyọkọ́ ló má dé mu. We the public cannot even tell Alhaja Lizzy that he should please release Alhaji to you anymore, because ó ti ń gbókò bẹ̀tà. At this point, Alhaji decides he doesn't want to have anything to do with you again. Nobody can force him because ó ti ń dóko níta. The only thing ta lè fi bá Alhaji sọ̀rọ̀ nísìnyí ni pé bí àwọn ọmọ ẹ̀ o, bí wọ́n ṣe máa lọ sí school. That is sí ẹni tí ẹ sọ pé, in fact, may I will just tell Alhaji Lateef pé tẹ bá máa gbọ́ tèmi, tẹ bá ní sọ pé ẹnu mi ń rùn àbí mo kéré jù láti advice yín, either wọ́n sanwó scholarship o, wọ́n sanwó scholarship, eh? Demand to see those kids. Go and enroll them in the school of your choice. Sir, go and enroll them in the school of your choice. Then ká wá rí nǹkan tí wọ́n tún fẹ́ sọ, because Fọlá ò lè sọ pé òun fẹ́ padà sílé yín mọ́. Èmi ò lè ní ẹ̀gbọ́n tí ìyàwó tó ti bímọ fún wọn tó máa lọ dóko níta tó máa padà wá sílé. Èmi fúnra mi máa fọwọ́ ara mi dẹrù ẹ̀ síta. Èmi fúnra mi ni mo máa fi ọwọ́ ara mi kó ẹrù ẹ síta kí n gbọ́ pé ìwọ òpó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi o, ò lọ ń dóko kiri níta. And you cannot say that ẹ ṣebí Alhaji náà, ọ̀dọ̀ obìnrin kan ni wọ́n wà. He is married to Alhaja Lizzy Anjorin. Are you married to those men seeing your pussy? Ṣó ti rí pé kò jọra wọn báyìí? No, ṣó ti rí pé kò jọra wọn báyìí? Because you came out yesterday, ẹ mi ò tiẹ̀ fẹ́ bá heartbeat mi jà mọ́, ẹ mi tí ní mi ní bá jà mọ́. Aṣọ ọ̀bọ̀mọ yẹ mọ́, aṣọ ọ̀bọ̀mọ yẹ mọ́. Ọmọ yẹn ti ṣe kí ni? Ó ti walk into the market naked. At least tí etí wọn bá ń gbọ́ rumour, tí wọ́n sì rò pé àwọn ènìyàn kò fẹ́ poison mind àwọn ni, wọ́n kò fẹ́ mọ̀ọ́mọ̀ bẹ́ẹ̀ jẹ́ fáwọn ni, kinní kan kinní kan, èyí tí wọ́n fún ẹnu tó fi ẹnu ara ẹ sọ lórí live chat ń kọ́. Ká tiẹ̀ gbà pọ́jọ́ tó sọ̀rọ̀ nípa oko bẹ̀tà, ká gbà pọ́jọ́ yẹn òfin catch cruise ni. Àná Alquran ló gbé dání o, Alquran ló gbé dání pé up till 4 to 5 months after Alhaji Abdulateef got married to Alhaja Lizzy Anjorin, ọkùnrin kankan ò fọwọ́ kàn ẹ́, meaning that after that 5 months, something has happened. Till now, something has happened.
Why don't you just move on with your life? Ó sọ lánàá, ó ní gbogbo owó oore táwọn èèyàn ti ṣe fún ẹ, tí ò bá kí n ṣe ọ̀rọ̀ court case, tó o bá lówó yẹn fúnra ẹ, o mọye ibi tí owó yẹn ti máa dé lára ẹ. Kí ló dé tí ò wá jókòó kóró àti àró àti ọ̀dọ̀fin inú ara ẹ, kó dẹ̀ gba àmọ̀ràn tí Sister Mopélọ́lá tí wọ́n fún ẹ láti lẹ̀ ń pé Fọlá lọ sọ pé ò ṣe ẹjọ́ mọ́ o? Tó sọ pé kó lọ sọ pé Fọlá ò ṣe ẹjọ́ mọ́ o lórí social media. Why tí o take àmọ̀ràn yẹn? What are you fighting for? Because you definitely cannot say that you are fighting for your husband. He's gone. And you have said it with your own mouth that other men have started sleeping with you. So ẹnu wo la tún fẹ́ fi sọ fún Alhaji Abdulateef pé kó tún máa bọ̀ kó wá bá ẹ lẹ́yìn táwọn ọkùnrin míì ti ń rí òbò ẹ? Ṣé ọ̀rọ̀ yìí ti padà yé gbogbo wa báyìí? Nǹkan tá fẹ́ kí gbogbo èèyàn kó panupọ̀ kó sọ fún Fọlá ní ìsìn tí mo expect at this time, because we have established now that Iyamuda was left because of infidelity issues and she is married to another man as we speak. And 2 weeks ago, Dorcas confirmed that Alhaji Abdulateef, wọ́n sì máa lọ ń kí àwọn ọmọ ìyá Yọ̀mídé, wọ́n máa lọ ń kí wọn ní ilé. Fọlá ti fẹnu ara ẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun ti ní multiple sexual partners. She is no longer keeping her pussy like Alhaji asked her to keep it. So we should all collectively ask pé Dorcas, Esabod and everybody out there dragging Alhaji Abdulateef, what do you people actually want? Àbí ṣé èmi nìkan ni mo rí àwọn content tí mo wá post yìí ni? You people saw it now. You people listen to all of it now. Gbogbo ìgbà tó ń ṣe show lẹ́ máa wà lórí show ẹ̀. You even share her show so that kí show ẹ̀ kó lè rìn jìnnà, so that the lies and the deception can travel far. You people share her very well so that the lies and the deception can travel far. But this is the truth here. Fola has moved on with her life. Fola now has multiple sexual partners. Why do you still feel the need to keep dragging Alhaji Abdulateef Lawal when Dorcas have come to say that Iyolowo ti fún àwọn ọmọ ní scholarship? Ṣé káwọn kó wá sọ fún Alhaji pé kó wá o, kó sọ fún Iyolowo pé Iyolowo, ẹ fi scholarship sílẹ̀, I want to take up, oh, olórí olórí burúkú làwọn ìyá tó bí ẹ lọ́mọ who is struggling to speak English. You must be very stupid. I can see that you have a problem with reading comprehension, abi, and you don't really know how to comprehend what people are saying. Kọ́rí burúkú dànù, àwọn olè, àwọn ebi nà, because of the ₦1 you want to go and collect. Kò ní yẹ, kò ní yẹ àwọn tó ní ẹ, ò ní jèrè ara ẹ, àwọn tó dẹ̀ ní ẹ ò dẹ̀ ní jèrè ẹ láyé. So I want us all to ask both Esabod that is dragging Alhaji Abdulateef, ká tiẹ̀ gbà pé show yẹn ó skip vision wọn, wọn ò rí. Dorcas náà, ká gbà pé ìgbà tí Ṣọlá ní this particular show tó fi sọ pé òun gba oko bẹ̀tàbẹ̀tà, òun ti gbàgbé, despite ìfà tó yẹ pé Dorcas ló fi yé wa pé oko ni Fọlá ń sọ̀rọ̀ nípa o, because Fọlá ló sọ pé bẹ̀tàbẹ̀tà, but ẹnu Dorcas láti gbọ́n pé oko ló ń sọ̀rọ̀ nípa. So ní ìgbà tí ọmọ yìí ò fi bò ń pé òun ń dóko níta, kí gangan gangan nìkan tí ẹ̀ ń drag Alhaji Abdulateef fún? Ẹ sọ fáyé, ẹ jẹ́ káyé bá yín dá sí.
Fọ́kọ mi ló fọ́kọ mi ní ṣé mo fẹ́.
Kí ni nǹkan tẹ́ ṣì ń drag Alhaji Abdulateef fún? I am going to play it over and over again on this show now, káwọn èèyàn tún máa gbọ́ in case tí ẹ bá gbọ́ tẹ́lẹ̀ pé Fọlá has moved on. Fọlá is now having dicks. She is fucking different men.
Mi fẹ́ sọ̀rọ̀ o.
Another man.
Mi fẹ́.
Rí
Mò ń gba tó da tó da.
Àbí o?
Better better one.
Ọlọ́run yé, Ọlọ́run ò ṣe, ọmọ yóò dáa fún ọ, yóò ṣe yé. Ah, Mo gbádùn bí o.
Olórí ibú. Ẹni òfò.
Yé, ọmọ ìlú òun roko.
Má jẹ́ sọ̀rọ̀ o.
Ẹ ṣàwọn
Mi ì fẹ́ sọ̀rọ̀ mọ́ o, mi ì fẹ́ sọ̀ kankan o.
Ṣé bí gbogbo wa la gbọ́? Ẹ wá jẹ́ kí n burst bubble yín. Ìgbà wo ni show yìí? This show was a year ago. This show was a year ago tí Fọlá ti fẹnu ara ẹ̀ sọ pé òun ń dóko. It was a year ago. Òun ni show yìí. Ẹ jẹ́ tún dá padà sẹ́yìn kẹ́ tún gbọ́ dáadáa.
Àbí?
Mò ń gba tó da tó da.
Àbí o?
Better better one.
Ọlọ́run yé, Ọlọ́run ò ṣe, ọmọ yóò dáa fún ọ, yóò ṣe yé. Ah, Mo gbádùn bí o.
Olórí ibú. Ẹni òfò.
Yé, ọmọ ìlú òun roko.
Má jẹ́ sọ̀rọ̀ o.
Ẹ ṣàwọn
Mi ì fẹ́.
Ẹ jẹ́ tún dá padà sẹ́yìn kẹ́ tún gbọ́ o, in case tó bá yẹ pé mi nìkan ni mò ń gbọ́ okó, mo má dàbẹ́ ni pé èmi lọ̀rọ̀ okó ti báyé mi jẹ́, mi ìwà gbọ́ nǹkan mi ju ọ̀rọ̀ okó lọ. Ẹjọ́ tẹ́yìn náà bá ń gbọ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀, àbí èmi nìkan ni mò ń gbọ́ pé Fọlá ti ń dóko? This video is a year ago, one year ago òun lélẹ̀.
O ò tún ní ìsinmi láyé ẹ̀. Ojú òun ló wá fẹ́ ní ìsinmi báyìí?
Kò tiẹ̀ yé wa.
Èmi tí mo sùn tó kò sùn tì mí gan, mo lẹ́ran létí, mo yọ̀ dì í.
Àbí?
Mò ń gba tó da tó da.
Àbí o?
Better better one.
Ọlọ́run yé, Ọlọ́run ò ṣe, ọmọ yóò dáa fún ọ, yóò ṣe yé. Ah, Mo gbádùn bí o.
Olórí ibú. Ẹni òfò.
Yé, ọmọ ìlú òun roko.
Má jẹ́ sọ̀rọ̀ o.
Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ that this video tí mo ṣẹ̀ṣẹ̀ play tán yìí is a year ago, one year ago ni Fọlá ti wá sí public domain. For those people that say that Alhaji Abdulateef abandoned her, one year ago ló ti wá sórí public domain tó ti wá sọ pé òun ti ń dó okó. One year ago, one year ago. Ẹ tún wá gbọ́ ìbúra tó bú nínú show tó ṣe just last night, just yesterday, just yesterday, show tó ṣe ní àná. Ẹ gbọ́ ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ń dóko.
Ọ̀nà tó bá máa ń dún ọ́ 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 bọ́lá bọ́lá bọ́lá.
Ringtone ọkọ ẹ̀ ló ń play fún wa tá à ń gbọ́ yìí o.
Sọ náà pé kìíní orí kò ní kìíní yẹn, bá mi tọ́jú ẹ̀, bá mi tọ́jú ẹ̀ jọ.
Ṣó tọ́jú ẹ̀?
Dáadáa. Ìyálàjà ẹ̀ làwọn máa sọ pé kìíní.
Ṣó o tọ́jú ẹ̀?
Gbàgbé òṣì kò yí ìyá ẹ̀, gbàgbé òṣì kò ní choice ni, kò yẹ, kò ní choice. Bó dẹ̀ ṣe rí mi, òun lè jẹ́ pé kínní kan tọ́jú àárẹ̀ sí àwọn sọ pé òun mọ̀ èmi.
Ẹ̀hẹ́, ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa lélẹ̀.
Ó ẹsẹ̀ wàá rírọ̀ pa.
Ẹ listen dáadáa.
Èmi wá tilẹ̀kùn mọ́mọ́ tó pátí ìṣáà ni pé mo máa ń jáde, pé mo máa ń lọ, ẹ máa ń rí pé mo máa ń wà happy yẹn ní problem olórí burúkú ẹ̀ ní pé mi máa ń jáde, mi ò kí ń gbélé mi. Ọlọ́run ló máa dájọ́ fún ẹ, Ọlọ́run ló máa dájọ́ fún ẹ tó bá yẹ pé nǹkan tó wá sọ òun.
Ẹ̀hẹ́, ó yá, ẹ gbọ́ dáadáa o.
Bóyá ọkùnrin méjì ṣe tó bá yẹ pé àtìgbà téèyàn àti ẹ̀ ti fẹ́ra àsọkọ, mo mú ọkùnrin mi gun orí mi ní gbogbo ìgbà yẹn, gbogbo ẹ̀ fi ṣe wedding kan, ẹ fi ṣe wedding tó fi lé ní 4 months sí 5 months gan tí ọkùnrin mi máa gun orí mi, kọ́lọ́run dájọ́.
Ṣé ti gbọ́?
Tí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run máa dá ẹlẹ́jọ́ gbogbo nǹkan tó wá sọ.
Fún àwa amòye tá à ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, she did not say láti ìgbà tó ti fẹ́ mi up till now. She said láti ìgbà tó ti fẹ́ mi up till even after the wedding, 4 or 5 months after the wedding, meaning it's been 2 years now tí Fọlá ti allow other men to touch her. So why are we still dragging Alhaji Abdulateef? You guys are not coming out to talk about the kids. Ìyámúdá ọ̀sọ́kan òrukàn ló dédé kó àwọn ọmọ, ló dédé kó wọn kúrò ńlẹ̀. And this is a woman that is not only accused of infidelity, she was caught in the act.
On three good occasions, she was caught doing it. And even after Alhaji Abdulateef left her to be with Fola, he stated that àwọn sì máa lọ ń kí àwọn ọmọ yẹn up till ìgbà tí ìyá wọn fi kó wọn kúrò ńlẹ̀, tí àwọn padà gbọ́n pé òmù àrán ni wọ́n kó àwọn ọmọ yẹn lọ. Tí ó bá jẹ́ pé àwọn ọmọ lẹ fẹ́ kí wọ́n tọ́jú, say it out. Let social media kó bá yín fi ẹnu kún, but ẹ fi Alhaji Abdulateef, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ fi Alhaja Lizzy Anjorin, ẹ fi wọ́n sílẹ̀. Ìyá Múdà ti wà nílé ọkọ mi. Fọlá tí ń dókò bẹ̀tà kiri. Kí lẹ tún wá ń wá? Kí lẹ tún wá ń béèrè? Kí lẹ tún wá ń fẹ́? The only woman that has the bragging rights now to talk about her husband's companionship or not is Iya Yomide, who is the first wife. So why are you people bent on ipe àfi kí Alhaja Lizzy Anjorin àfi kó kú kẹ́ ẹ tó fi wọ́n sílẹ̀? Why are you people bent on àfi? Because how long lẹ fẹ́ ṣe eléyìí dà? Dorcas, how long ló fẹ́ mú obìnrin tí ó ti ń dóko níta? How long ló fẹ́ mú wá fi máa gba public sympathy? Why tí kan nínú àwọn ọkùnrin tó ń do yẹn, kí ló dé tí wọn ò ṣe lè set ẹ̀ up, or òbò ẹnìkan ni wọ́n need? Why tí a ṣe rí kan nínú wọn? Like she rightly said wípé ìgbà tó ń wà pẹ̀lú Alhaji Abdulateef, wọ́n ra cross store fóun, mọ́tò yẹn ní issue, òun gbé lọ ilé mechanic, ilé mechanic ni mọ́tò yẹn gbà lọ. Ìgbà tẹ́ ra fake mọ́tò fún, why tí kan nínú àwọn ọkùnrin tó ń bá sùn yàn ṣe ra real mọ́tò fún? Why nínú àwọn oko bẹ̀tàbẹ̀tà tó ń gbà yẹn tí wọ́n ṣe lè set ẹ̀ up? You are bringing her like a young girl that is sexually starved, that is abandoned and everything. But this girl have let the public realize that no, she's getting her dicks and she's getting them good and fine. So what now is the essence of the ìjà tẹ́ ń jà? What now is the essence of the court you are going to waste money that is meant to take care of this girl? If not for the fact that Dorcas has seen Fola as a meal ticket on social media and she always ensure. Ẹ̀yin tẹ́ ń dáwó, mo fẹ́ kẹ́ prove me wrong. Ṣé ó nígbà tí Dorcas wá gbowó fún Fọlá rí tí Dorcas ò ní kankan tó tún ṣe ní under empowerment ẹ̀ ní period yẹn? Whenever the money comes in, another money is allegedly coming in so that she can come back and say that owó Fọlá nìkan kọ́ lówó tó wọlé, eléyìí ni owó Fọlá, eléyìí ni owó nǹkan míì. Because I don't see any sense in ẹ fẹ́ ṣe party ní December. You wanna have a party, a Christmas party in December. Ẹ dẹ̀ ti ń gba owó aṣọ láti July. Because you don't want the money coming to your account to be only Fola's money. Òun ló ṣe ń claim pé ẹ̀ ń ta aṣọ. Ló ṣe sọ pé àwọn èèyàn tí wọ́n wà aware pé ó sì di December lọ́n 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 kẹ́ ẹ tó ṣe party, èèyàn over 400 wọ́n ti sáré raṣọ nísìnyí, láṣọ tó sì di December kó tó wọ̀, láṣọ tó sì di November kí most of them tó gbé lọ sọ́dọ̀ tailor. Ṣe bẹ́ẹ̀ ti rí pé mọ̀gòmọ́gò ti wà nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Nǹkan tó kọ̀ dùn mí ni pé Fọlá, ayé ẹ̀ ló ń bàjẹ́ lọ pẹ̀lú nǹkan tó ń ṣe, because àwọn oko bẹ̀tàbẹ̀tà tó ń gbà, if one of them was responsible enough, ó yẹ kí wọn náà ti wà lé ọkọ by now. At least 3 years is enough. 3 years is enough. But guess what? Àwọn people yẹn, wọn rí ẹ as somebody responsible, wọ́n rí ẹ bí nǹkan àlejò ni. Because tó bá rí ẹ as somebody responsible, if even you, if you have something good going on for you right now, wàá ti sọ fún Dorcas pé ò ṣe ẹjọ́ mọ́, because by now a ti sún ọkùnrin yẹn. Because by now tí mò ń sọ̀rọ̀ o, a ti sún ọkùnrin yẹn. By now wey I dey talk, a ti sún ọkùnrin yẹn.
If you actually do have a responsible man in your life, you won't be doing all this. O ti gbóbo ẹ lọ́ta, o ò lè wọlé mọ́ now, you no fit enter house again. So I would advise you as a sister and a friend, Fola, if truly you desire to have a peace of mind, if truly o subscribe fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ right now, if truly all those things that are happening right now, they are draining you, you want to move on with your life, you don't want any issues, you do not want any problem, go to your lawyer and tell your lawyer you want to settle out of court. Alhaja Lizzy is not a bad person as such tó máa ní pé láíláí o, court yẹn náà la máa kú sí. No. O ò dẹ̀ lè sọ fún lọ́ọ̀yà ẹ̀ tán pé ò ṣẹjọ́ mọ́, kí Dorcas ṣì sọ pé òun fẹ́ máa ṣe power of attorney. You have declared to everybody publicly that o ò ṣe ẹjọ́ mọ́. But your inability to do that, you can come and cry when Dorcas was being dragged ní pé ó kó owó ẹ̀ jẹ. Ó sunkún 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 sunkún, ó ní àwọn aláàánú ẹ̀ wọ́n ń bú wọn. That means ìwọ gan fẹ́ kí controversy kó continue so that every year wọ́n á máa gbé gba bára, wọ́n á máa gbé sí ẹ níwájú. Ìwọ gan ready kí matter yìí kó end, already kí matter yìí kó stop. You are not ready to let go of this issue anytime soon because you enjoy the stipend you are collecting from the saga, because o ti ríra ẹbí ẹni tó yẹ pé tó bá ti fún ẹ lówó pé kó lọ ṣe business, o ò lè rí headway pẹ̀lú business, o máa squander owó yẹn ni. And when you squander it, there is no room or opportunity for public donation anymore. Is the reason why you are bent on ìpèsè fracas òun lẹ máa fi ṣe. Ìwọ lè ní ẹnu láti sọ pé kí wọ́n má fi ọ̀rọ̀ ìwọ àti Dorcas ṣe fracas, but o ò lè fi ẹnu kan náà sọ pé kó má fi ọ̀rọ̀ ìwọ àti bàbá ọmọ ẹ ṣe fracas. Any help tó bá fẹ́ render ni kó render ẹ. Any help tọ́lọ́run bá fi sí wọn nínú, òun ni kí wọ́n render fún ẹ. Kó fi bàbá ọmọ ẹ sílẹ̀, kó má fi ọ̀rọ̀ ẹ ṣe fracas mọ́, because whatever they do to you and to him, indirectly it will come back to your children. You are clearly not doing that and you are not ready to do that. So kí ló dé? Kí ló wá ń jà fún? Ìjà tó ń jà lọ́wọ́lọ́wọ́, kí ló dúró lé lórí? Kí ló wá? Ẹ má bínú, mo wá ka comment ni. Ìjà tó ń jà lọ́wọ́lọ́wọ́, kí ló dúró lé lórí? If not that you are deliberately out here for Alhaja Lizzy Anjorin to be bullied constantly so that you can remain relevant on social media, so that the people contributing money for you can continue to contribute money. Gbogbo wa la mọ̀ caption contribution wọn: "Let us do so so and so for Shola to shame Lizzy Anjorin. Let us do XYZ for Shola to shame Lizzy Anjorin. Let us build house for Shola to shame Lizzy Anjorin. Let us buy car for Fola to shame Lizzy Anjorin. Let us send Fola to Hajj to shame Lizzy Anjorin." But we have not all asked Fola, after you have moved on with your life, why are you still dragging your ex and his wife? Why are you still dragging your ex and his wife? Why do you keep still supporting people dragging your ex and his wife? If you have come to talk about the kids, we all amapẹnu pàdé máa sọ fún Alhaji Abdulateef, ọmọ méjì ni ó sọ pé wọ́n ní ní ọwọ́ ẹ̀, kọ́ kó àwọn ọmọ yẹn bọ́ta nínú school scholarship tẹ̀, because ẹ lè sọ pé ẹ fún àwọn ọmọ ní scholarship, kẹ́ tún máa wá máa bú bàbá ọmọ ipe kò fowó sílẹ̀. Owó tèwo lẹ fẹ́ kó tún fi sílẹ̀ exactly? We don't understand. And if you know you want him to take up the responsibility, ọ̀rọ̀ lórí DNA tí wàá lẹ̀ nìyẹn. Present the children for DNA. Let the DNA test be conducted. Let him know how many of the children tó wà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ tiwọn. Gbogbo wa ládẹ máa pẹ́nu pọ̀ la máa sọ fún wọn pé, ọ̀gá, you must pay school fees. Simple as ABC. Ọ̀rọ̀ tí ò fa wàhálà, tí ò fa jàmú, tí ò fa ìjà ni. Make those children available for DNA.
Let Alhaji Abdulateef be sure of the ones tó jẹ́ tiwọn and let him assume responsibility lórí àwọn ọmọ yẹn. Period. We are tired of you on this cyberspace. We are tired of the manipulation that is encircled around you. We don't want it anymore. We just want you gone. Má lọ, move on. Ó ti ń dókò mi now. Why are you still dragging this man as if you are sexually starved? As if he's sexually starving you? His instruction to you is tọ́jú òbò ẹ, tó bá tọ́jú ẹ, má padà wá. Ó dẹ̀ tọ́jú ẹ nìyẹn. Why are you dragging him for not coming back to you? Or how are you thinking? Ṣe gbogbo eléyìí tó sọ pé ẹ wọn ò jẹ́ kán jáde, wọn ò jẹ́ kán jáde ni wọn ò ṣe wá sọ́dọ̀ ẹ̀. That can happen the first few months of the marriage. At this time, wo kí Alhaja Lizzy Anjorin kó fi ìlú Nàìjíríà sílẹ̀ ẹ, kí wọ́n wà outside Nigeria for 6 years. Ẹ ó dá mi lójú pé Alhaji Abdulateef will never come near you. Not with the extent at which you have damaged his name. Have you bothered to ask yourself pé damage tí Dorcas tó ń ṣe fún Alhaji Abdulateef yìí, how far did it go with his business? Did you even ask pé iṣẹ́ ń kọ́, is it working? Ẹni tẹ́ ń ba iṣẹ́ ẹ̀ jẹ́, ẹni tẹ́ ń borúkọ ẹ̀ jẹ́, ẹni tẹ́ ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ó lack integrity, you are still coming to pull in that he is not being responsible. How? Ìyẹn náà ló máa pa jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tí mo ti sọ initially pé you only agreed that he should go and marry Alhaja Lizzy Anjorin because you are of the opinion that when he marries her, you will not be using her own money to take care of you, which is very wrong. Which I can clearly say to you that tó bá ti jẹ́ pé èrò tó rò lọ́kàn nìyẹn, á jẹ́ pé ibi tó rò sí Alhaja Lizzy, ibi yẹn ló padà dálé ẹ lórí o. Ibi tó rò fún wọn, òun ló ṣe kí ni, òun ló get back to you, ló padà dálé ẹ lórí. Because no woman, and this thing ó common pẹ̀lú Nigerian women a lot, ó common pẹ̀lú Nigerian women a lot. They have no issues with their husband ipò kọ́kọ́ wọn lọ fóyìnbó. They have no issues with their husband pé kọ́kọ́ wọn lọ fẹ́ obìnrin tó lówó lọ́wọ́, so far as tó bá kó owó yẹn wá sílé. They don't care who is hurt. They do not care who is hurt at the end of the day. Tó bá ṣáà ti ń kó owó yẹn, tó ti ń kó wálé fún wọn, wọ́n ti wà òkè. Tí nǹkan bá wá yíwọ́, tọkùnrin yẹn bá wá padà fall in love tí ò wẹ̀yìn wò mọ́, ẹ bẹ́ wá sórí social media, ẹ bẹ̀rẹ̀ sí ń pariwo. Ẹ jọ, tí nǹkan bá kọ́, tó bá yẹ pé nǹkan go ahead bẹ́ẹ̀ ṣe fẹ́ kó ṣe lọ, ṣé obìnrin yẹn ó ṣe Ọlọ́run? Obìnrin tí ẹ fẹ́ palẹ́kún jayé yẹn, ṣé òun ṣe Ọlọ́run? Ṣé òun ò ní ẹlẹ́dàá titi ẹ̀? Àbí òun ò kì í ṣe obìnrin bíi titi yín? Nǹkan tí mo fẹ́ kẹ́ máa rò nìyẹn. Tẹ́ ẹ bá ti ní evil plan pẹ̀lú ọkọ yín ẹ láti lọ bà obìnrin míì nínú jẹ́, láti lọ pa obìnrin míì lẹ́kún, ẹ máa ní èrò ẹ̀ lọ́kàn pé while that woman is crying, is God happy with you? Ọ̀tá fàsókè tó yídó borí ni. Tó bá yóò rí ẹ, tọ̀run wò ẹ́. You cannot say ẹ mo jẹ́ kó lọ nítorí plan tó wà nílẹ̀ àtijọ́ ní plan tó jọ ní pẹ̀lú wọn ni pé kọ́lọ́kọ́lọ́ pa obìnrin mi lẹ́kún wá fún ìwọ láti rẹ́rìn. And now who is crying? Wo bó ṣe ti torí ₦1, ₦2, owó tí ò ní láárí, owó tí ò tó nǹkan kan, wo bó ṣe fi bá yí ara ẹ jẹ́. Ó dẹ̀ ṣì bá ní òkò tí bàjẹ́ tán. Ní point ibi tó ṣì gbé dé yìí, Fọláṣadé àbí Fọláṣayọ̀, whatever Fọlá your name is, I will advise you as a sister, it is not still too late for you to pull out. All of us know your level of exposure and education. We understand that it is actually possible that you are being manipulated to do all these things you are doing right now. But tó bá really fẹ́ show gbogbo ayé ń pé kò ń ṣe ìdùnnú ẹ, kò ń ṣe pé àtinú ẹ ló ti wá kó máa drag bàbá ọmọ ẹ, Stop the case now that you can. End the case now. Nǹkan tó bá fẹ́ wá lórí platform ẹ̀, sọ fún ayé pé nǹkan tó fẹ́ lélẹ̀. You obviously know that you cannot demand Alhaji Abdulateef attention anymore because his instruction to you is kó tọ́jú òbò ẹ̀. O dẹ̀ wá sórí social media not to only tell him but to tell the whole wide world now that you have access to different dicks and you are cool with it. So ọ̀rọ̀ ọkọ fi mí sílẹ̀ ò sí nínú ilé. Ọ̀rọ̀ ọkọ máa present as victim pé ọkọ kó ẹ̀kọ́ lélẹ̀. O ti move on. Clearly you have moved on. Clearly you have moved on. So the collective question I want all of us to ask Fola Tinubu now is, Fola, what exactly do you want? Ṣé o fẹ́ kó bẹ́ẹ̀ tọ́jú ọmọ ni? Jẹ́ kó mọ̀. Condition ti wà ńlẹ̀ already. Ṣe DNA. Jẹ́ kí Alhaji mọ oyè eléyìí tó jẹ́ tiwọn nínú àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Tí wọ́n fúnra rẹ̀ bá mọ̀ nínú ara ẹ̀ pé ọmọ méjì tó nípa àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n ní lóòótọ́ àti lódodo, tí ọkàn ẹ̀ balẹ̀ lé lórí, I don't see any reason why you should say you don't want to do a DNA. No man conducts. Ọ̀ mọ̀ pé DNA tálájì gan sọ yìí, wọ́n fẹ́ fi kó ọwọ́ ara wọn sínú handcuff ni. No man conducts DNA and find out that àwọn ọmọ yẹn àwọn làwọn ní and still say that he's not going to take care of them. Lábẹ́ òfin, o ní right láti fi ọlọ́pàá gbé wọn at that point. In case wọn bá ti ṣàlàyé advantage of DNA fún ẹ tẹ́lẹ̀, èmi ṣàlàyé ẹ̀ fún ẹ báyìí. Tó o bá ṣe DNA tí ẹ̀rí tó dájú wá wípé àwọn ni wọ́n ní àwọn ọmọ tí ó wà ní ọwọ́ ẹ̀, wò ó, kóòtù wá fẹ́ mọ̀ bóyá wọ́n ríṣẹ́ àbí wọ́n ríṣẹ́ o. Kóòtù fẹ́ mọ̀ bóyá wọ́n gba contract àbí wọ́n gba contract o. Kóòtù fẹ́ mọ̀ bóyá ọwọ́ alájà ni owó ti máa jáde o àbí ọwọ́ Alhaji Abdulateef lówó ti máa jáde o. The verdict will be you must be given a certain amount of money every month and he must be responsible for the schooling of those children. So when you are being presented a platform as easy as that, why do you decide that fracas ló fẹ́ rather than kó wẹ̀rẹ̀ ẹ̀ mọ́ publicly, kó yan kọ̀ọ̀kan ipe èmi rèé o, I am not what they say they always say I am. I'm not what they have always the picture they have always painted on social media is not me. I have conducted the DNA and the two kids I said that are for Alhaji Abdulateef are actually his, and this is my proof. I don't think wàá ṣe ìyẹn tán. I don't think wàá ṣe ìyẹn tán. There will be any reason pé kí àwọn ọmọ ẹ, number one, kó má fojú kan bàbá wọn, then number two, kí bàbá wọn má wà responsible for them. So what is keeping you, Fola? Answer that question. What exactly is keeping you from doing it? What is stopping you from doing it? You can raise as much as 10, 20 million láti ṣe case, but with as little as half a million you can get a DNA test done now. Kó tiẹ̀ jẹ́ gbà tí wọ́n tiẹ̀ kó 1.2 yẹn fún ẹ, kó tiẹ̀ yẹ pé nǹkan ẹ̀yọ̀ kan tó máa lọ fún àwọn ọmọ yẹn ṣe nìyẹn, kó lọ ṣe DNA, kó wá wá sórí social media àgbà yẹn, kó wò bí irú èèyàn bíi tèmi yìí gan ò ní jà fún ẹ. Èmi gan máa jà fún ẹ. But bí ọ̀rọ̀ ṣe rí, àti lè máa pariwo mọ́ Aláàjì pé kó wá take responsibility nígbà tó bá ti ṣe DNA, because ó wà lé wọn, wọ́n sọ pé àwọn ń gbọ́ ipò ń yálè. Ó tún sọ kinní kan ní pé ẹ wọ́n lu abandon ọmọ. Fọlá ò sọ fún wa rí nínú ẹjọ́ pé àbúrò ń gbé pẹ̀lú ẹ. Ò sọ fún wa rí pé ẹ̀gbọ́n pé pẹ̀lú ẹ. Ò sọ fún wa rí pé ọ̀rẹ́ ń gbé pẹ̀lú ẹ. But òun lọ sí party every weekend. Every weekend tó bá lọ sí party yẹn, ta ló máa ń come out? Because ó ní wọ́n ń parọ́ mọ́ ẹ. Party tí màá yẹn complain láti ilẹ̀, òun náà ni wọ́n ṣì complain up till now. You didn't stop it. You didn't make any effort to change. Ẹnu ara ẹ náà ló dẹ̀ ti fi wá tó wá sọ pé òun gba oko bẹ̀tà. Ẹnu ara ẹ náà ló fi Quran búra tó yẹ pé o ò lè búra beyond 5 months after Alhaji Abdulateef got married to Alhaja Lizzy Anjorin.
Your swearing to prove your innocence with the Quran couldn't go far than 5 months after the wedding. Lẹ́yìn 5 months here, you are not responsible for anything that happened after then. In other words, ló mean if tó bá kọ̀ lè búra for 5 months, kò má lè búra for the other months up till now, up till today, it clearly states that you have moved on. The bone of contention right now is jẹ́ ká ṣe DNA. Tá bá dẹ̀ ti ṣe DNA tán, èyí tó bá jẹ́ tàwọn tèmi nínú àwọn ọmọ mi, I will take care of them. Aṣáàgbọ̀ tí ìyá Ayọ̀mídé fẹnu ara wọn sọ nínú interview tí wọ́n grant wọn 2 weeks ago pé Alhaji Abdulateef wọ́n sanwó school àwọn ọmọ. Mo ti play ẹ̀ lórí show yìí. In case you are just joining, you can always go back to the show when I end it, because the show is going to come to an end very soon. So ẹ̀yin tèmi, à ní rí ju báyìí lọ o lórí ìkànnì yìí. I don't know if I'm making sense. I don't know if I'm not making sense, but I think I've been able to prove to you guys to an extent now that ọ̀rọ̀ tó wà lẹ́yìn oṣù ọ̀rọ̀ tó le. DNA ni wọ́n ní kó wá ṣe, wọ́n ní kó wá ṣe fracas. And for that idiot that wrote on my page pé ẹ ṣebí Lizzy Anjorin that said they should welcome her to fracas. Before Lizzy Anjorin came and say welcome her to fracas, ìgbà tó sọ pé kó fi òun sílẹ̀, kó fi òun sílẹ̀, kó fi òun sílẹ̀, kí ló dé tí wọn ò fi sílẹ̀? She has always clamored for her rest of mind. She has always said that you people should leave her alone to enjoy her marriage. You people should leave her alone to stop dragging her. You refused to listen, and she came and said, "Welcome me to fracas." Wow, God bless this person that bought me seven coffees. God bless you real good. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní ọwọ́ yín ò ní mọ ṣàlẹ̀ àpò. Ibi tẹ́ ẹ ti mú owó yẹn bọ́ta púpọ̀ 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 lọ́lọ́run máa bá mi fi rọ́pò fún yín. Thank you so much. I really do appreciate. I really do appreciate that. Thank you so much. Thank you so much. And if you are just joining my show and you don't know how to go about buying me coffees, and you don't know if it is safe for a fake profile to buy me coffees, it is actually very safe. Bẹ́yìn fúnra yín ṣe máa conduct transaction yẹn from beginning to the end tí mi ò tẹ̀ ní rí nǹkan kan nípa mi, just the same way lèmi náà lè rí nǹkan kan pa yín. Orúkọ tẹ bá fi sínú column, like I always say, orúkọ tí ẹ bá fi sínú column, ẹni yìí nísìnyí wọ́n fi Tẹ́ni sínú column yẹn ni mo ṣe rí pé orúkọ ẹni tó ra coffees fún mi nìyẹn. Orúkọ ẹni tí ẹ bá fi sínú column, òun ló máa show. Fake profile tẹ́ ń lò, tó bá jẹ́ Abiyamọ Ayé lórúkọ fake profile yín, tẹ́ bá ti rí ibi tó kọ 1, 2, 3, 4, 5, 10 coffees, ẹ choose number of coffees tẹ́ bá fẹ́ rà fún mi. Tẹ́ bá ti choose ẹ̀, second column tẹ́ máa rí, ó kọ name optional. Ibi name yẹn, ẹ kàn forúkọ fake profile yín sí. Nǹkan tó máa gbé wá fún mi nìyẹn tí notification yẹn bá ṣe wá báyìí. Tẹ́ bá dẹ̀ forúkọ sákàn ní "Somebody bought me so so number of coffee." So you can now come into the comment section to let me know you are the one so that I can do a proper appreciation to you. And if you still want to remain anonymous and nobody should know that you bought coffees on my program, you can go to my inbox. You can go to any inbox tẹ́ tí ń wo show yìí lọ́wọ́lọ́wọ́ right now and let me know that, okay o, èmi ni mo ṣe coffee yẹn sí ẹ nísìn. Kó tó di pé a máa lọ, for the doubting Thomases that are just joining us tí wọ́n ní pé Fọlá ò tí move on, irọ́ ni. Mo allege, I'm alleging. Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ dedicate this last 2 minutes before we do our final goodbye kí ẹ fi etí ara yín gbọ́n pé last year Fọlá rightly stated on a live chat that òun ti ń gba okó better. Mo tún ti silent, ẹ má bínú.
Ọmọ ìlú òun roko.
Má jẹ́ sọ̀rọ̀ o. Ibú ó fọ́kọ, ó tún nísìmí láyé ẹ̀. Ojú òun ló wá fẹ́ nísìmí báyìí?
Kò tiẹ̀ yé wa.
Èmi tí mo sùn tó kò sùn tì mí gan, mo lẹ́ran létí, mo yọ̀ dì í.
Àbí?
Mo ń gba tó da tó da.
Àbí o?
Better better one.
Ọlọ́run yé, Ọlọ́run ò ṣe, ọmọ yóò dáa fún ọ, yóò ṣe yé.
Ah, olórí ibú.
Mo gbádùn bí o.
ẹni òfò.
Yé, ọmọ ìlú òun roko.
Má jẹ́ sọ̀rọ̀ o.
Ẹ ṣáà
Mi fẹ́ sọ̀rọ̀ mọ́ mi.
Ṣé a gbọ́?
This show was last year. Orí page tí mo ti mú show yẹn, page yẹn ní òun ń jẹ́ Facebook Fracas ní orí YouTube, is one of their bloggers ló post here, and the title of the video is "Fola Tinubu, comma, Lizzy Anjorin senior wife spill more details about their relationship." That's the caption. In case ẹ bá rò pé bóyá èmi ni mo lọ mix ẹ̀ tí mo mú wá, ẹ lọ sórí YouTube kẹ́yìn fúnra yín, kẹ́ lọ fún ojú ara yín báyìí, kẹ́ lọ fún ní oúnjẹ, kẹ́ fetí ara yín gbọ́ báyìí ní orí device yín pé Fọlá ti actually establish láti last year pé òun ti ń dóko. Ó tún wá further confirm fún wa ní ọjọ́ àná tó jẹ́ 30th of July 2023. Nǹkan tó establish fún wa ní àná yẹn lélẹ̀.
Bá mi tọ́jú ẹ̀, bá mi tọ́jú ẹ̀ jọ, bá mi tọ́jú ẹ̀ dáadáa. Yálà ìyá ẹ̀ làwọn máa sọ pé kínní. Gbàgbé òṣì, kò yí ìyá ẹ̀, gbàgbé òṣì, kò ní choice mi, kò yẹ, kò ní choice. Bó dẹ̀ ṣe rí mi olóyè jẹ́ pé kínní kan tọ́jú àárín sílẹ̀ wá sọ pé òun mọ́ èmi máa ń lọ pàṣẹ. Ó ẹ̀ sí ẹ̀ wá rírọ̀ pa. Èmi wá tilẹ̀kùn mọ́mọ́ tó pàtí ìṣáà ni pé mo máa ń jáde, mo máa ń lọ, ẹ máa ń ní pé mo máa ń wà happy yẹn ní problem olórí burúkú ẹ̀ ní pé mi máa ń jáde, mi ò kí ń gbélé mi. Ọlọ́run ló máa dájọ́ fún ẹ, Ọlọ́run ló máa dájọ́ fún ẹ. Tó bá yẹ pé nǹkan tó wá sọ òótọ́ ni tí máa ń jẹ́ mo máa ń wá ọkùnrin méjì ṣe tó bá yẹ pé àtìgbà téèyàn àti ẹ̀ ti fẹ́ra àsopọ̀, mo mú ọkùnrin mi gorí mi ní gbogbo ìgbà yẹn kó tó fi ṣe wedding kan tẹ́fi ṣe tó fi lé ní 4 months sí 5 months gan tí ọkùnrin mi máa gun orí mi. Ọlọ́run dájọ́ tí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run máa dá ẹlẹ́jọ́.
Ṣé bá ti rí báyìí ń pé Fọlá búra ń pé tí ọkùnrin mi bá gun orí òun 4 sí 5 months lẹ́yìn tí Alhaji Abdulateef got married to Alhaja Lizzy Anjorin, kí ègún Quran kó jẹ́ tòun, meaning that òun lè búra up till 5 months after the wedding, but after that 5 months o, Ọ̀yọ́ lòun wà o, òun ń dóko o, òun gba bẹ̀tàbẹ̀tà sára.
Ọlọ́run á
So why are we still dragging Alhaji Abdulateef? Why are we still here? Kí ni à ń sọ nípa ọ̀rọ̀ yìí? Fola is not an abandoned wife anymore. She is a wife that has moved on. Nǹkan tó bá dẹ̀ fẹ́, òun ni kó béèrè. Nǹkan tó dẹ̀ fẹ́, social media have been giving it to her, but àwọn agbẹjọ́rò ẹ̀, àwọn agbẹnusọ ẹ̀, àwọn mouthpiece ẹ̀ lórí social media consistently insist on dragging Alhaji Abdulateef, defaming his character, defaming Alhaja Lizzy Anjorin. They went as far as attacking Alhaja Lizzy Anjorin's businesses, and the same people are still coming out to say that wọn ò tọ́jú ọmọ. The same ọmọ tó yẹ pé tèpètèpè lẹ fi announce fún wọn pé iye olówó o, ó ti take up wọn o, ó ti fún wọn ní scholarship. So for the last time, I am saying again, Fola, the only thing you can demand from Alhaji Abdulateef at this point is for him to care for your children, and he has given you the condition for him to be able to do that, and it is for you to make the children available for a DNA test. When DNA test is being conducted, he is going to choose the one that are his own. Àwọn eléyìí tí DNA bá sọ pé àwọn làwọn ní, and he is going to take care of them. Tí ìwọ fún ara ẹ ò bá ní nǹkan tó hide, tí o ò bá fi gbàkọ̀gbọ̀kan nínú, I don't think this should be a problem at all. I don't think it should be an issue that I might deliberate day in, day out. It's something that you should naturally have agreed to long before now. Kó dẹ̀ jẹ́ pé ẹjọ́ wọn ò tọ́jú ọmọ ló fẹ́ wá rò, bóyá gbogbo ayé ò ní bá ẹ dá sí i. Kò amaze ẹ pé ẹni tó gbé ẹ wá sórí social media, which is Gistlover today, Gistlover is not talking about your case because Gistlover gan mọ̀ pé o ti padà ti nonsense bọ̀.
Àbí ìgbà tí Gistlover tó gbé ìyàwó Ìtẹ̀lẹ̀ wá, tí wọ́n wá gbowó fún ìyàwó Ìtẹ̀lẹ̀, did you see him bringing the lady over and over again? I don't even think he or she have ever gone to that lady's inbox to go and ask her pé, is Ìtẹ̀lẹ̀ now doing what he's supposed to be doing? Wọ́n ti ṣetán pẹ̀lú case yẹn, wọ́n ti move on. Wọ́n dẹ̀ wá mú ìwọ, wọ́n sọ ẹ́ di sacrifice fracas. O mọ̀, o understand. Ṣé owó tó ń fún ẹ, ṣé ó lè ra àìnísinmi tó ní? Ṣé ó lè ra the days tó ti lò ní police detention, gbogbo tension tó máa wà lára ẹ every time you go to court? Ṣé owó tí wọ́n ń fún ẹ, ṣé ó lè rà á? Ẹ ṣé àwọn owó tí wọ́n ń fún ẹ, ṣé ó lè ra ìfọ̀kànbalẹ̀ fún ẹ? Ṣé ó lè ra ìsinmi fún ẹ? Ṣé ó lè ra àlàáfíà fún ẹ? That is the question I'm going to be leaving you with. Like I said and I've said over and over again, except tó bá jẹ́ pé ìwọ fúnra rẹ ní inú ara ẹ, ní ọkàn ara ẹ, you enjoy the way Esabod and Dorcas are dragging your husband and his wife nìkan, after now ló máa lò tún fẹ́ continue pẹ̀lú any case. Request to settle out of court. If they refuse, then you come to public domain and tell the whole world to help you beg them pé o ò fẹ́ ṣe ẹjọ́ mọ́. Your inability to do that will only further establish to us that o ò ready láti ṣe business, o ò ready láti serious pẹ̀lú life ẹ. You just want to continue to be a tool in the hands of Dorcas. You just want to continue to become a begging point to Dorcas. That tool tó yẹ pé òun ló máa fi tọrọ owó for life lórí social media, òun ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá, because you are clearly not fighting for your husband, and at the same time you are not fighting for your children, because if you really do want to fight for your children, you have been given the option, you refuse to choose it. So kí lẹ̀ ń ṣe lórí social media? Kí lẹ̀ ń disturb peace social media fún? Kí ló dé tẹ̀ ń cause rift láàrin àwọn èèyàn lórí social media? Because this your issue has caused so many controversies. This your issue came with so many controversies that is affecting so many so many things lórí social media, torí ọ̀rọ̀ wa ò yéra wa mọ́. Team A is saying this while team B is saying that, but at the end of the day, ìwọ tí wọ́n ń jà fún, o ti ń dókò míì níta. Òun ni mo ṣe mọ̀ọ́mọ̀ jáde láti wá ṣe show ìpè in case táwọn èèyàn bá lọ́ọ́ fi ojú ìyàwó tí wọ́n abandon tó wà sexually starved tó bá fi ń wẹ̀. Òun ni mo ṣe wá jẹ́ kí gbogbo ayé, in case everybody is missing that point, òun mo ṣe wá yẹ kí gbogbo èèyàn understand pé o ti ń dóko. Okó kọ́ ni problem ẹ̀ right now. Tó bá dẹ̀ sọ pé ọmọ ni problem ẹ̀, Fọlá, for the last time, release those children for DNA. Let a DNA test be duly conducted so that Alhaji Abdulateef Lawal can assume his responsibility over those kids. Even if you take him to court, Judge Fumi, and he lets Judge Fumi knows that he is contesting the eligibility of those children being his, what Dr. Fumi is going to do is she will conduct a DNA test. It is now after the DNA test the verdict lè wá wá ń pé, ọ̀gbẹ́ni, every month this is how much you are going to be giving to her, and this is the standard of school you are going to put them in. Anything short of that is just pure blackmail on your side. Fọlá, anything lẹ́yìn nǹkan tí mo ti sọ yìí is pure blackmail from your side. It is pure blackmail from your side. You came to social media with one intention only, and that intention is to libel and blackmail Alhaja Lizzy Anjorin. This is the third year. We are telling you now on social media that we are tired of this madness. We want you to present those kids for DNA test so that we can ascertain the ones that belong to Alhaji Abdulateef, and we can, with one voice, tell him to assume his responsibility. Shikena, anything outside this is nothing but ìbanilórúkọ jẹ́ tí ò dẹ̀ lórúkọ méjì tí wọ́n ń pè àìdáni. And I don't think anybody, any of us that are judging Alhaja Lizzy Anjorin can take this from anyone. I am not sure. So ẹ̀yin tèmi, thank you so much for coming around. Thank you for your time. Thank you for being with me látìgbà tá a ti bẹ̀rẹ̀ up till now tí ẹ lọ. I really do appreciate this. I don't see it As my right, but I see it as a privilege. Thank you all for taking out your time, your data, and for people that bought me coffees, God bless you real good. And people that wish to but don't know how to, God bless you real good too. And for everybody that have come to see my show today, God bless you all real good. So till we meet again on this platform and every other platform that you are watching me from right now, I remain your one and only Abiyamo Aye with the sauce. So I'll see y'all later. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you, everybody. I love you. Bye for now.